What?
This is my wife. Òun ló ti gbọ́ lẹ́nu mi.
Your wife. Ọmọ tẹ kidnap lọ́jọ́ sí. Màmá ẹ̀ sì padà wá o, ó dẹ̀ dá mi mọ̀ one on one báyìí, tó túmọ̀ sí wípé ewu ti wà gidi báyìí.
Pẹ́ mo promise ẹ, fọkànbalẹ̀.
Ẹ gba 2 months odidi lọ́wọ́ mi ni mo ti mọ̀ pé erékeré ò lè doyún láàrin èmi àti yín. Káti ẹ̀ wá sọ pé orí mi ò pé rárá. Ṣé ó yẹ kémi àti yín jọ ṣeré, kájọ ṣeré síra kó doyún?
Just 2 months ni mo fi jù ẹ́ náà, kókò ní mí náà yé ṣerú ẹ̀.
2 months yẹn ṣó ṣe é rún jẹ.
Ẹ̀wọ̀n kí ló fẹ́ ṣe fún mi? Ṣé fẹ́ rí fún mi ni? Ẹ tẹ wọ condition tí mo wà, fẹ́ bá mi láṣepọ̀.
Boyfriend and girlfriend game ni.
Hello.
I'm telling you, mo fẹ́ fẹ́ sílé bí ìyàwó gẹ́lẹ́ ni.
Ṣé wàá rí ojú tí mo dì í? Tí mo bá là, tí mo bá sì bẹ̀ lórí ìkúnlẹ̀ tó o tí lọ gbé kan tí mo ní kó gbé wá, mo máa pa ẹ́ fún ara mi lẹ́yìn.
Ìgbà tí màá dé wo gbogbo wákàtí mi náà ti kó lọ tán, ẹgbẹ́ mi.
Lẹ́yìn tí mo rí ẹ ní àdúgbò ìlálẹ̀ pẹ̀lú mood tí mo bá yìí, ó kàn ṣe pé ẹ wá ṣe nǹkan kan bí wàá.
Ẹ máa fi bílẹ̀ ni.
Ah, èmi náà di bàbá ọmọ.
Yes.
I am so happy. I am so so happy. Ìyàwó mi ni.
Ah.
Olówó lọ́wọ́ aláwọ̀dẹ jìyẹ ló máa dà. Oníṣẹ́ lápá aláwọ̀dẹ jìyẹ ló máa dà. Iṣẹ́ tó lè lọ lẹ́ ń ṣe ẹ̀mọ́ aláwọ̀dẹ jìyẹ ló máa dà. Tọ́ba ní ẹ̀gbọ́n àdúgbò rẹ̀ o. Ó ti di èfúlà 40 gangan. Èfúlà 40 gangan ni. Ọmọ tí ó tó mi kó má lọ máa gà mí pẹ́lẹ́gbọ́n àgbà o. Ọlọ́jọ́ kájọ ọjọ́ ń lọ. Àkókò kò dúró dẹni kankan. Òwúrọ̀ lọ́jọ́.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Ẹ fẹ́ máa yọjú wo? Kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Ẹ fẹ́ máa yọjú wo ọmọ ọlọ́mọ?
Rárá o, mo wá wo jẹ́nì bóyá epo wà nù jẹ́nì wọn.
Àpẹẹlẹ o, wòlíì àgbà. Ẹ wá jẹ́ ń sọ fún yín, kì í sóun gan-an níwẹ̀, ọkọ rẹ̀ níwẹ̀ ń bẹ̀.
Ara náà fún mi pé ẹni tí mò ń wú mẹ́yẹn kò kí ń ṣe obìnrin. Èmi náà sọ wá, sorry, mo wá wo jẹ́nì sẹ́.
Ọ̀rọ̀ yín ò jọ mí lójú, wọn kúkú ti parí ọ̀rọ̀ sí ńlá níjọ́sí. Wọ́n ní eight full at 40 is a fool forever. Ah, ẹ ní ọpọlọ, làákàyè yín ti jọba o. Ẹ wá ń wọ ẹ láwọn síbẹ̀ síbẹ̀ yọjú wèmí náà nu.
Ah, ìwé ìyọjú wo kẹta ló fẹ́ rí wọ ìwọ tẹ́kùn wọ gan ọdún gan mi ò rí ẹ ọlọ́mọ àjẹ ìfojú mi kúrò kúrò.
Òun náà ló jẹ́ tí bọ́sì kọta máa bọ̀ wá máa sí main villa wá máa yọjú wẹni ẹlẹ́ni. Ah, kó tiẹ̀ jẹ́ pọ́kọ ẹ̀ gan rí yín ni kó bá ti yín jẹ́ ẹ rí ẹ̀dá kan wá máa kórìí ibú bàbá yìí.
Ṣé ọ̀gbẹ́ni kò mí bá ìjọ rẹ olúranù ìtata ló ń wo kíní léwẹ̀.
Ẹ lè mú mọ́ o tí ti ta tí ti ta pàwọ̀ bí àgbàdo inú ẹ̀rùn àdàdo òsì.
Johnson Surprises, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lórí fóònù, ẹ dẹ̀ sọ pé kò sí problem. Ṣe rí ibi tá à ń lọ yìí, ìyàwó mi ni o, kò mi tí ì fẹ́ sílé o bọ̀.
Ẹ ti gbé nǹkan tá a mọ̀ ọ́ jẹ dé ní.
Ẹ so kẹ fún mi láwọn orin yẹn tó make sense yẹn tó yẹ yín. Ẹ ó yá, ó yá, yá, yá. Ẹ ó yá, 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 come, come. Bó o ṣe ń fọn kínní ìfẹ́ pẹ̀lú ẹ̀ ò dùn sí ẹni tó ń ṣe birthday. Ṣe rí orin tẹ́ máa play fún mi sí yìí, orin ẹ̀rọ ó sọ pé látọjọ́ tí mo ti.
Kò dáa kí ọmọkùnrin máa náwó tán.
Yes, but èmi ló ṣe máa fún fún.
Tọ́lọ́run bá kọ́ bẹ́ẹ̀. So, today marks my baby's birthday.
Yes.
The mother of my unborn kids. Ẹ àgádágodo tó tilé ayé mi rèé. Ṣẹ́rí, ṣẹ́rí, ó yẹ kí n ti mọ̀ tipẹ́, kákọ́ mo ti mọ̀ tipẹ́ ni ayé mi ò bá ti dájú báyìí lọ.
Ah, ẹ̀gbọ́n, ẹ̀yin méjèèjì, ẹ máa ṣe ara yín kalẹ̀.
Àmín o.
Lágbára Ọlọ́run, èṣù ò ní yá yìí.
Àmín.
Ṣé ti rí o, báyìí máa ń sọ nìyẹn, wọ́n máa ń sọ wọn gbọ́ ni o. Obìnrin wọn rọ́nà lẹ̀, wọ́n máa torí gbogbo lọ ṣe bọ́kọ lélẹ́yìí. Olóṣì tó máa wá síbẹ̀ everyday tó máa ń jẹ oúnjẹ tó máa ń sùn bíbáyìí, òun dà àti this is past 10. Lẹ́ni birthday ẹ kò tí ì dé, ẹni tó pé kò kí fẹ́ wà rárá ló tún wá, ó tún ná dọ́là. Ẹ̀gbọ́n, ẹ wo, kò ní tọ́ lọ́wọ́ yín jà lágbára Ọlọ́run.
Òkùnlékè, Òkùnlékè, ṣé lè sí owó náà fi jó yín lẹ́nu ni? Kí ló dé? Ibo lẹ ti rọ́kùnrin?
Hey, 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 hey. Please, please o, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí wọ́n ń try láti explain? Kò yé mi, kí náà ń sọ?
Mi ò understand, irọ́ náà pa. Báyìí máa ń ṣe kọ́mọkọ̀mọ nìyẹn. Ọ̀rẹ́ mi, irọ́ ni.
Enough! Wà á kàn máa explain, explain. Kò sí evidence.
I know, baby, but it's not like that.
I'm out of here.
Baby, kò ṣe báyìí. For me, Mo fẹ́.
Leave me. Ládùúrú fẹ́ tí mo ti fi ẹ́.
Baby, jọlé jọjọ bẹ́ẹ̀ tèmi má ṣe báyìí.
Kí ló kàn mí lọ́jọ́ birthday?
Baby,
Ẹ kí ni mo sọ? Wọ́n náà wá lọ. Ẹ kí ló dé tó da gbogbo ọ̀lẹ́ tó wá ń bínú lọ? Kí ló dé?
Àmọ́ ọmọ ń sọ̀rọ̀ sí yín.
Ẹ ọdẹ ni.
Ọmọ inú yín, ẹgbẹ́ àbúrò yín. Ẹ rí bẹ́yìn gan, làákàyè yín jọba. Làákàyè yín sún ẹ̀yìn. Ah! Ó lágbára o.
Ìwọ ló mọ̀.
Up and down.
Ẹ máa wá nǹkan jẹ́ ń tèmi, jẹ́ ń jẹ kéèkì.
Ah! Ẹ rí, ẹ dákun, ẹ̀yin náà ṣe kéèkì fún ni.
Ẹ ṣé kó wá west ni.
Ẹ jẹ́ sórí.
Jẹ́ oúnjẹ ayọ̀ ẹ̀, mi ò ráyè ohun tó ń ṣe yẹn. Ẹ serious. Èmi á jẹ kéèkì eléyìí. Oúnjẹ ayọ̀ ẹni àjọ máa jẹ́ ni.
Ẹ tún fi ẹnu olórí burúkú tí ò jẹ́ káyé yín dà yìí. Ẹ tún fi jẹ kéèkì mi. Ẹ tún jẹ kéèkì mi, Òkúlékè. Tẹ bá gbọ́ pa wà láìtàlá ayé yín ló dún pa ọ̀. Wọ́n ṣe fool at 40 is a fool forever. Ẹ dúró síbẹ̀, tún jẹ kéèkì. Ẹ sì lé lọ. Ibo ni kì í ṣe lọ́kọ̀?
Ọlọ́run àṣẹ mi. Ṣébí tó máa wáyọ̀ ṣàmọ̀ pé nǹkan bá ìṣẹ̀lẹ̀, òun á sì máa wà.
Really? Ṣé bẹ́ẹ̀ inú burúkú tẹ tún fi máa lé gbogbo wọn lọ ni? Orí ẹni kú rẹ̀ àbí kí n fi ó tiẹ̀ bọ̀.
Tọ́ba ní ẹ̀gbọ́n àdúgbò rẹ̀ o. Ó ti di full at 40.
Èmi ni wọ́n fi kéèkì rẹ lójú. Kí ni ṣé nǹkan tí mo sọ ò dá mi ò tiẹ̀ rò èjì mi tí mo.
Ọmọ tí ó tó
Kò sí wàhálà tó yẹ. Kò sí problem. Mi ń jẹ́ kó waste.
Ọlọ́jọ́ kájọ ọjọ́ ń lọ.
Ọmọ ayé sí ọ̀ ní respect for anybody. Èmi ò ní kó máa lọ́kọ̀ púpọ̀ ni. Mo fi lé tọkọ láì ṣe frame, kò ní dáa fún ẹ.
Òwúrọ̀ lọ́jọ́. Òwúrọ̀ lọ́jọ́.
Màmá, ẹ fún mi lámàlà.
Abọ́kọ̀ mi, ó kù díẹ̀ o.
Ó dáa. Mo ń kí yín, ẹ̀gbọ́n.
Ẹ rà.
Báwo ló ń jẹ wọn?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ẹ̀gbọ́n, ẹ má bínú, fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni o.
Óyá, óyá.
Ẹ̀gbọ́n, wọn máa ń sọ pé a fool at 40.
Is a fool forever. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn ni?
Òótọ́ ni kí ni? Mo ní mọ̀lẹ́bí kan ní olójú kámi láàbáhùn tó jẹ́ kó pònú ayérada ni. Bẹ́ẹ̀ ni, sórí bó ṣe pé 39 years old báyìí ni mọ̀lẹ́bí ti padà lẹ́yìn rẹ̀.
Kí ló dé?
Torí kò lè mú un mọ́ ni. Bó lè yóò ṣe pé 40 lọ́mọ géńdé ọmọkùnrin tí ò tí ì soríire, kò lè dáa fún mọ́. Sórí bó bá jẹ́ 3 seconds ẹ́ òun ló fi lé nígbà tó fi dọ́wọ́ rẹ̀, nígbà tó ti pé 40 tán, yóò ná nàkúnà ni.
Ah, so téèyàn bá ti là báyìí kó tó pé 40 báyìí.
Làálàá ni yóò mọ bá káàkiri. Bẹ́ẹ̀ ni, ẹjọ́ rẹ pọ̀ ju oúnjẹ jẹ́ ń jẹun.
Àmàlà ti délẹ̀, bàbá ọkọ mi o.
Màmá, ẹ má worry.
Jésù Olúwa wa.
Àmín,
àmín, àmín.
Lórúkọ Jésù.
Ẹ ṣe àmín yẹn bí mo ṣe fẹ́ kẹ́ ṣe. Jésù Olúwa, àmín, àmín, àmín. Fire confirm. Jésù Olúwa wa.
Àmín, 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 fire confirm.
Mọ́mì, ẹ dẹ̀ sure pé ogun ayé mi ti ṣẹ́?
Ah ah, kò ṣẹ́ mọ̀nà káì. Ẹ wo bọ̀bọ̀, ó dà pé o mẹ́ńtó pray fún ẹ, o mẹ́ńtó gbàdúrà fún ẹ. Let me do my own introduction properly. I'm the only one crazy lunatic woman in Christ, worldwide, internationally, even Africa, even globally.
Wọ́n ya wèrè nu Kristi gan. 1993 Ọlọ́run ti pè wọ́n.
93 kọ, 83 ni.
Ah, my bad, 83.
Ẹ gbọ́ mi sà, lẹ́yìn àdúrà tí mo gbà fún yín, mo fi Kristi tó dáyé àtọ̀run, mo fi ṣe ẹlẹ́rìí mi. Kódà tí wọ́n bá ń rojọ́ lọ́ọ̀kan yẹn, á rùn sí yín, ẹ̀ nílé sọ. Ẹ̀ nílé máa tẹnu bọ ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀ nílé máa ṣèké, ẹ̀ nílé máa bú àwọn èèyàn káàkiri. Tí wọ́n bá bu omi sí ẹlẹ́nu, be it cold or hot, wọ́n bá ṣe fi síbẹ̀ náà ṣe máa bá ń bẹ̀.
Hello. Ah ah ah. Ta ló ní ẹ mọ́ pọn mi? Sáwọ wèrè bíi jíjà kẹ̀tì ọmọ yahoo ni àbáwọ wèrè bí aṣọ ìgbàlódé? Ah, bàbá láńlọ́ọ̀dù gbóbìlò ní ẹ mọ́ pọn mi àbí? Àti ẹlẹ́nu pẹ́pẹ́ bíi páńpẹ́ ayé. Ìyá wájú lẹ́ńkọ́, ìyá ayé mojúbà náà ṣàgbẹ̀lójú ayélujára ọba àlùkò ọba àlùfọ̀n. Fi wọ́n lẹ̀, ìyá tó sẹnu pẹ́pẹ́ bíi páńpẹ́ ayé náà bẹ́ẹ̀ o. Àti ìyá tó sẹnu jẹ̀jẹ̀ sí bí apá pátá. Fi wọ́n lẹ̀, àwọn ọlọ́mọ lábẹ́ bí ìsàpá ìyá láyà ta ní ra pátá. Ìwéré tí wájú ilé náà tí máa ń sọ bẹbẹ kú làtàn. Ikú magi àjẹkù yọ̀sọ́ mídìí sára sàbí ẹni fomi atata bá ń sásá. Òun náà ní ẹ mọ́ pọn mi. Àìsí ilé olóńgbò ní ilé wádìí ilé èkúté kan jẹ́ ń dé. Wọn ò di tólókó ti jó tólóbò ti ń wòran. A mọ̀ nára wa kí gbogbo Johnson ní sálàwọn ya wèrè ni. Mo dé tán. Mọ́mì, ṣe fẹ́ sọ wípé ogun ayé mi ti ṣẹ́, mi ní máa búyàn kiri mọ́?
Ah, ó ti ṣẹ́. Ó ti ṣẹ́, ó ti ṣẹ́. Láṣẹ Èdùmàrè aṣẹ́délẹ̀ ni.
Àmín. Mọ́mì, ẹ̀dẹ̀ lógun ayé bọ̀bọ́ yìí ti ṣẹ́ báyìí.
Ẹ̀ ń ṣe kò ṣẹ́ ni. Orí èèyàn tó dramatize, ṣé kò ṣẹ́ ni? Kó tẹsẹ̀ lébọ̀ náà, àbí ṣé mo fẹ́ para mi fún ni? Ṣé mi mo mọ̀dà ẹ̀ ni? Ṣé mi mo bí ni?
Hey, the mother, the mother, my mother, mother and mother.
Ah ah. Sorry o, that reminds me. Bọ̀bọ̀ tó ń gbàwé ọjọ́ 7 yẹn, èní ni seventh day náà.
Ah, bọ̀bọ́ yẹn ń try. Ó try gan.
Bọ̀bọ̀ yẹn ń try. Ń gbọ́, tíṣẹ́ ò bá pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́ṣẹ́.
Gbọ́dọ̀ dọ̀dọ̀ bọ̀bọ̀ yẹn ká lọ pray fún. Gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́, má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ rárun. Oh!
Easy Malaika.
Tán ayé wa lọ́jọ́ agbára náà tí
Tí ọ̀sán dòru, Jésù mi.
Rábì kábẹ́lẹ̀ kwádà bí mo sọ tí a bá bí yàwó.
Mo sá kẹ̀kẹ́, mo sá kẹ̀kẹ́ mọ̀.
Ah. Rà ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn.
Mọ́mí jí o. Àbẹ́ẹ̀ rí i pé ara alàgbà yìí wọ́n try gan ni.
Ẹ̀mí wọn jinlẹ̀ gan. Ah! Mo dẹ̀ rí i dájú bẹ́ẹ̀. Torí pé tó mú èèyàn tó fi gba àwẹ̀ ọjọ́ 7 láì jẹ láì mu, kò sú kò dẹ̀ rẹ́. Mo ní wípé ìjìnlẹ̀ lọkùnrin.
Wọ́n try gan.
Oh! Arákùnrin, gbọ́, àwọn Yorùbá sọ nǹkan kan, wọ́n ní pé a fool at 40 is a fool forever.
44 minus 4, 40.
Bọ̀dọ̀ English ni mo fi sọ. Sórí àkàbà 40 tó fẹ́ gbẹ́sẹ̀ lé yìí. Àkàbà 40 tó fẹ́ gbẹ́sẹ̀ lé yìí. Àrìnyè ni wàá rìn.
Àmín.
Ẹ bá bọ̀bọ̀ ìṣàmì.
Àmín.
Ò ní fool forever.
Àmín.
Ó rán arákùnrin, dìde lórí ẹsẹ̀ rẹ.
Wọ́n ní ẹ dìde.
Dìde lórí eékún rẹ, tó bá wá dìde lórí eékún rẹ tó kò dúró bíi wà ló kan lórí ẹsẹ̀ rẹ.
Ẹ mọ́mì, ó ti rẹ̀ mí gan, ẹ jẹ́ kí n wà báyìí.
Ogun ayé yóò gbóyìnbó, wọ́n ní ẹ dìde.
Ṣó fẹ́ máa kọhùn sẹ́mi Ọlọ́run lónìí? Mo ní kó dìde. Ogun tó ń jà òṣogbo tó lè máa kọ́dù tó lè máa ṣe báyìí. Dìde kó dúró báwa ṣe dúró bí ọmọ ogun. Ah ah, eh eh. Efi adabo isọ̀ bí àdàbà ọ̀gọ̀ngọ̀ngọ̀.
Mọ̀dàlẹ́ dà nídìí wàdàlẹ́ wẹ̀dàlẹ́.
Arákùnrin, dúró dáadáa.
Wọ́n ní ẹ stand gidigba.
Oh.
Ẹ káwọ́lẹ̀.
Oh, àlọ́ àlọ́ mukada mufado.
Can't you see olówó mo bá tó.
Ah, arákùnrin, dúró dáadáa. Hey.
Ẹ ká sọ́lẹ̀.
Arákùnrin, gbọ́wọ́ túwọ́ kó káṣù ẹ sílẹ̀.
Beauty beauty good star. Mo sá kẹ̀kẹ́, mo sá kẹ̀kẹ́ mọ̀.
Oh.
Action in my body, oh.
Apá mi jábọ́. Ọfà lélẹ́yìí o. Mo ṣáà ń sọ náà, mo ní bọ̀bọ̀ tó ń gbàwẹ̀ ọjọ́ 7 tí kò sú tí kò rẹ̀ yìí. Mo ní there is something behind it.
Mọ́mì, mò ń gbóòórùn ewédú lánàá.
Ẹ tún gbé gáàsì wá ní sà.
Mi ò gbé gáàsì wá, eléyìí gan mi ì mọ̀ bó ṣe dé bí o, èmi kọ́ ni mo ní o.
O tiẹ̀ tún wá jẹun lásán, o tún mu o ń mu ṣẹ́pẹ̀ nílẹ̀ mímọ́, ilẹ̀ mímọ́ Ọlọ́run, o tún mu ṣẹ́pẹ̀. O ń jẹ plantain chips, o tún fi ṣẹ́pẹ̀ lé. Ah! Olúwa, ibo lójú ẹ wà?
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́.
Ìwọ rí, ìwọ rí Wo èmi náà mi mi náà mi náà do. Òjòrò kaṣú òjòrò ló ṣe fọlùwà yìí.
Ẹ mọ́mí, alóore ló bá mi gẹ̀ẹ́tì ẹ o. Ìfọ̀ tó máa fún mi change ₦300 àgọ́ bọ́ ṣe wà yẹn.
Jésù mi o. Tó bá jẹ́ tí bá gbọ́ fíìmù lẹ́nu ẹ̀, máa wú aago mọ́ ẹ lórí. Tí bá dẹ̀ wú, máa fi ìpè gbé ẹ ṣépè.
Ah, sorry làbọ̀.
Ẹ gbà mí kẹ́ ẹ ṣé fẹ́ sọ ìpè yìí di èpè mọ́ mi lórí ni? Ó kọ́ láì pẹ̀lú kí ẹyìn pẹ̀lú ẹni tó mú wá síbi pé ká bá jagun ayé ẹ̀, ó tún tú ogun sínú ayé ẹ̀.
Ṣé mo dá yín mọ̀ ni? Ẹ sọ̀rọ̀.
Ẹ dá mi mọ̀, ẹ dá mi change sẹ́ẹ̀ ₦300.
Ẹ Jésù mi jí.
Mo ní kó gbé ẹnu ẹ dákẹ́, mo ní máa wú aago mọ́ ẹ lórí mi ìbẹ́ ẹ ṣeré o.
Sorry làbọ̀dà.
Lọ sí àgbàlá kó lọ kó gbogbo ẹrù ẹ kó máa wá lọ. Ogun ẹ ò lè ṣẹ́ mímọ́. A fool at 40 is a fool forever. Wà á fún òkú ni.
Ẹ mọ́mí, ẹ jẹ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́. Ẹ jọ, Ọlọ́run máa gbà ní.
Tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo fi Kristi búra, aládàá yẹn máa yẹ̀ lẹ́sẹ̀.
Ẹ ó yẹ ẹ bá mi fún ọmọ nǹkan mi gbà yẹn.
A fool at 40 gangan ni.
Mọ́mí Cynthia.
Tí ó tóbi kó má lọ mọ gàmí pẹ́lẹ́gùn àgbà o. Ọlọ́jọ́ kájọ ọjọ́ ń lọ.
Mo fẹ́ ká dé ọ́fíìsì ká tó pín owó yìí, mo fẹ́ ká yanjú ẹ̀ ń bì. Ẹ ní àtẹnu sàpín eku. Ẹ dákun, ọkùnrin ẹlẹ́rọ tó transfer 2,000 sí ńkọ́?
Ah, owó wọn wọlé.
Ẹ bí wọn lọ wọlé lọ kọ́kọ́ sọ ni.
Kò wọlé. Mo rò pé wọlé ni, kò wọlé.
Ẹ ṣáàjà gbà pé yọ padà wọlé tó ti yọ jẹ́ ń yọ bí iná.
Tí ò bá wá wọlé ńkọ́?
Owó tí ìbá ní náà ni mo máa fi sápá àyà kí n má bàa ná ni. Mo fi bẹ́ẹ̀ bá. Mo gbà.
Ọ̀gá mi, irú rate wo rèé? Ẹ ti ń rẹ́ mi jẹ.
Wọn náà gbà. Tó ti mo ti sì pín gan.
Ẹ ti ń rẹ́ mi jẹ.
Títí ọjọ́ ẹnu, títí ọjọ́ ẹwẹ ẹnu. Òní nísìn.
Tẹ́ ẹ fún mi lówó láìsó ń bára.
Ẹ̀mẹ́ta mo fún ọmọ mú méjì.
Èyí tẹ́ ẹ mú ó kéré jù.
Ọkùnrin ni wó ni.
Ewu lẹ ń tọ́jú, mo ti rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kú iṣẹ́.
Àbí náà lè yín ṣèkì?
Rárá, kò ṣèkì.
Tó atẹ́gùn ti fẹ́ ẹjọ́ mẹ́ta ẹ̀kọ́ lọ́wọ́ sáà ni. Ìkàn dá wáyà rú ni. Ìwọ ọ̀dà.
Mo ń lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ ni mo wá ní pé kí n gba kọ́nà torí mi lówó ọ̀kadà.
Wo gbogbo ayé ní paná fún fírí. Èmi gan àwa gan paná fún débi. Àmọ́ mọ́ gbọ́kọ̀ jáde lọ́fíìsì. Ẹ tètè má lọ, ẹ tètè má lọ, ẹ tètè má lọ. Wọ́n á fẹ́ jáná lọ báyìí.
Ẹ kí tó yàtọ̀, ẹ má tẹ̀ bínú. Wọ́n ní ẹni tí èèyàn wá lọ nígbà míì ọ̀nà làá kò mú nìkan tó fẹ́ bá yín sọ ni. Ó yẹ kí n rí yín sọ ni, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ lè bá mi fẹnu sí i. Ẹ̀yin Àjàǹbàdàn, ẹ jọ̀ọ́, mo nídìí ẹ̀bùn yín.
Wo kò lè wọ́ọ̀kì. Sọ gbogbo àbátẹ̀ máa ń dáńgbà kan ipe ẹja parẹ́ ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tẹ́ bá ti jẹ́wọ́ tẹ́ mọ̀ pé kérésì bè kò sí kérésì bìlì báyìí.
Ó ń sọ̀rọ̀ bíìlì, ṣé mo ní ṣé mi nǹkan sanwó náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ìjọba gan sí kérésì ní ìṣe o.
Ẹ gbọ́ mi jàre. Ẹ wo, mo fọlọ́n bá bẹ̀yìn ni. Ṣé inú yín máa dùn kẹ́ léèyàn ní èèyàn bíi tèmi nínú ẹbí yín kó máa ráre ni?
Sọ̀rọ̀ rè.
Mò ń ráre. Ìyà ń jẹ mí, mò ń jìyà lọ́nà méjèèjì. Ẹ jọ, bí mo lè ṣe rí yín, ẹ̀mí mi sọ pé ẹ lè bá mi gbọ̀n dànù lára mi, ẹ lè gbọ̀nyàn dànù.
Wọ́n yẹ wọn gbọ̀n dànù, ṣebí wọ́n lọ ń jẹ, ẹbí kìí sọ ní jẹ ọ́.
Ẹ mo ti wá yó náà ni, mo ti fẹ́ Mo fẹ́ ṣíwọ́ ìyà.
mo ti ọ̀fà lóòdù.
Ẹ jọ, nǹkan tó bá lè ṣe tẹ fẹ́ ẹ̀bùn mi, mo rò kí nìkan bó kò jẹ́ kẹ́kọ̀ọ́ gbà mí síṣẹ́ NEPA kí n má bá yín ṣiṣẹ́.
Iṣẹ́ wo?
Ẹ wo bó ṣe ronú pété, ó sì ronú bí ìdun. Ìwé ọ̀rọ̀ iṣẹ́ NEPA ló ń bá gbígbọ́ fẹ́ kọ́ goldsmith.
Abẹ́rẹ́ rí nǹkan bí.
Bó ṣe wà yìí, nítorí ọmọ ìjọmọ ṣẹ́ torí pé form 5 ló ti parí school rẹ̀, qualification rẹ̀ ò tó tọ̀dọ̀ mi. Torí èmi tó ń wo yìí, èmi kàwé. Sọ́ọ̀ mi ti yọ ọmọ sáàfù. Ọ̀nà qualification mi lágbára gan.
Ọ̀gá, ẹ sáàfù.
Mo sáàfù. Bí n bá sáàfù ṣe ń jọga rẹ̀ ni, àbó rí pláyà mi ò rí tiẹ̀ ni. Bó ṣe wà yìí, mo lè fi gẹ́mi èèyàn.
Ẹ dúró, ẹ dúró. Tí bá yẹ pé tọrọ ògùn ni, èmi náà lọ school. Mo sì mi ò fi yọ yín o, mo sì kàwé jọ yín méjèèjì lọ.
Ẹ wo, kàntàkàntàn larákùnrin ilé ń sọ o. Sọ̀rọ̀ pé iṣẹ́ NEPA jẹ́ nǹkan téèyàn kàn mọ́ déédéé gbórí wọ̀ ni.
Ẹ̀bí òbí ó ṣe ronú náà nù, àwọn ò gbọ́dọ̀ ronú jù bá lọ lékè nígbà tó mọ̀. Sàrà ni wọ́n jẹ́ kí àdúgbò.
Àjàǹbàdàn ṣe bá mọra wa báwọn tiẹ̀ mọ̀ mí.
Ẹ nígbà tó wá mọ̀ mí ṣé lọ́ ẹ̀kọ́ ọmọ ọwọ́ mi lójú kínní orí òpin.
Ìwọ yín ẹ gbọ́, àti bí tó bá dá fún yín ó máa.
Arákùnrin, akàn pera wọn lọ́gàá tèmi ni o. Hàn lẹ́nu láti gbà ọ́ sídìí iṣẹ́. Àwọn tí ó gbà ọ́ sídìí iṣẹ́ wà lókè lọ́hùn níbi tẹ́ pé àwọn ọ́fíìsì làwọn máa wà.
Ṣé mo ní mo fẹ́ gbà tẹ́lẹ̀ ní sẹ́ni sọ pé bí kìíní ṣe jẹ́ fún ni. Orí mi tán kìí ṣe tí ọ̀yẹ́kẹ́ mi lọ́mọ sànù rẹ̀. Ẹgbẹ́ rẹ̀ lọ́ba mi jókòó wà ẹ́ kì mí. Ẹ f tí mo mú bẹ́ẹ̀ yóò tó 11. Ẹgbẹ́ rẹ̀ máa wé gan bẹ́ẹ̀ rò lẹ́gbọ́n rẹ̀.
Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ mọ̀ pé àárín yín nìyẹn wà láàrin ìmọ̀ àti yín. Anyway, tẹ́ bá fi lè help mi, ẹ jọ kí nǹkan máa wà pẹ̀lú yín nìkan, mi ní yọ yín lẹ́nu.
Ọ̀gá, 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 ẹ mọ nǹkan tí mo rò ní ìsìn.
Kí ló rò?
Ẹ jẹ́ ó darapọ̀ mọ́ wa.
Tá a lè dọ́mọṣẹ́ gbà ni.
A lè dàgbà gbogbo wàhálà tá à ń ru ládà tá à ń gbé kiri oní òmò bá wa kó.
Ṣé ká máa rù ládàá?
Àwọn kan jókòó síbi kan, oní òmò pín bíìlì kiri, oní òmò ṣe gbogbo ẹ̀.
Yóò fẹ́ máa gbowó.
Kò lè gbowó, àwọn bá sì mọ ọrùn mọ́ fún.
Ọ̀pọ̀ ọmọ ronú o. Wo kí ààrẹ kú oríire. Ẹ wo ká gbogbo kómi àti ẹ̀ tí kọ́kọ́ gbọ́ ọ̀nà. Ọ̀ya ọ̀ya gbé ládàá.
Gbé ládà, gbé ládà.
Ṣé mo ti bẹ̀rẹ̀ ṣẹ́?
Ẹ mọ̀ ẹ yẹn mọ̀ nira yín lára èmi ni ẹ jẹ́ mọ́ pàṣẹ fún. Ọ̀ya gbé ládà.
Ẹni náà gẹ́tì kótó.
Gbé ládà náà.
Ẹ sá lọ. Ọ̀ya ọmọ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ní ìsìn, ẹ lọ jáná wẹ́dà.
Ká lọ jáná rẹ̀.
Ẹ jáná wẹ́dà.
Ẹ dúró ẹ, ṣé mo ti bẹ̀rẹ̀ ṣẹ́ báyìí báyìí?
Àní ò gbé ládàá. Bá mi wọlé o. Ọ̀ya.
Ká lọ jáná wẹ́dà.
Lọ́ra o. Wo gbèsè gbé ọ̀hún sórí ọ̀rọ̀ rẹ driving rẹ ṣe ta tó ṣẹ̀ṣẹ̀ lẹ kíní mọ́ plate number liner. Ọ̀ya gbèsè gbé ẹgbẹ́ ọ̀hún.
Sápá òtún náà gbé lẹ́dà sí ní tí wọ́n sì ń gbé lẹ́dà.
Ẹ gbé àpò ṣe gbé ń bọ bá drive kọjá bẹ́ẹ̀ o lè kọlu olúwa rẹ̀ lọ́mọdé ara ẹ̀dá. Ọ̀ya.
Ó yá ẹgbá
Ẹni á lọ jáná wẹ́dà.
Ẹ lọ jáná wẹ́dà.
Tó rọtí fún yín lánàá.
Àní ẹ jáná rẹ̀ iná ni òjò fẹ́ tẹ̀lé yín lọ.
Sọ̀rọ̀ tó wájú nso.
Ẹ jáná rẹ̀.
Nso. Omi lẹ́nu ni. Èmi náà ti lọ. Ẹ̀ṣẹ̀ tó lè dá mú.
Ẹ̀wì èdè rí gbígbó kónú àpèlúbọ̀. Sọ yẹ kọ́ mọ̀ sọ̀rọ̀ fún ẹ̀rọ tí fún mi àti ọmọ baṣẹ́ ìjẹ náà nù. Àjọ ṣe téètà fọ̀ bàtà láàrin ara wa. Ṣé mo jáná ẹni ọ̀rọ̀ tí fún mi? Òpònú kò ní mọ tá a fi kín o. Bó lè dọ́fíìsì bá náà ní ìdánwò pé ọ̀gá mu ti. Àbíkú ló wá tọ́mtọ́m. Wọ́n ní ògògó kìí ṣe gígé nìkan o, káwáyà wá sálẹ̀ tọ́ba yìí ti kó dé sálẹ̀ ńgbà Kó gé ní ìsìn kọ̀ọ̀kan.
Kò sí wàhálà.
Ṣé mo tí mo máa wá rí?
Ọmọ yìí kí ló tó gbé mi sí vibration? Ṣé náà rẹ? Ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wo gbẹnu sọ sọ pé tí mo ṣe wò ó kí ló tó fún ó dọ̀pọ̀ emú wọ lórí ládàá ọ̀yà máa bọ̀ sálẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Má gé mọ́.
Ṣé torí obìnrin lẹ ṣe ní ká mọ̀ jáná mọ́?
Ònú ni ọ́ni sọ́bìnrin ní mẹ́lọ́kẹ́ mo ní ọmọ bọ̀ sálẹ̀ ó tiẹ̀ kọ́kọ́ wá sálẹ̀ náà òbẹ́ fọ́sà àdẹ́ complain ó kọ́kọ́ sọ̀kalẹ̀ nígbà mo ti ń sọ̀rọ̀ o.
Tó sì dá yín lójú kí n mọ́.
Àní orí òpé ni màá sáàkì rẹ o fún mi ní sáàkì lẹ́tà mẹ́ o. Máa fi ilẹ̀ mọ́ sáàkì.
Tó bá sá ti rí yín kó wá rí èmi náà o.
Máa sọ ẹ̀bọ̀lẹ̀ ẹ̀bọ̀lẹ̀ gbé ládàá kó mbẹ́. Dọ̀ lójú pọ̀ wà. Fún mi kankan. Ọmọ ara mi ni sọ́ọ̀mọ̀ ni pọ̀lọ́ ọmọ.
Mọ́ ta ni?
Ọmọ ara lé ni ìbá àbúrò rẹ̀ sì nu.
Róòsì wo?
Ebó lòdì ká gbọ́ ọmọ sọ fún ọ sọ wọnú ojú rẹ ni.
Tẹ̀kàn mórúkọ lórí tẹ̀ ń fún mi ẹni mọ́ ìjà náà ẹ tún wá fún ní ẹ tún fún wọn bẹ́ẹ̀.
Ṣé máa sọ kan ọ̀fẹ́ ẹ̀dín ni? Ebi inú owó mi mo ti fún gbàjẹ́ sẹ́nu owó tá a pa sọ́ọ̀mọ́ ni ọmọ àbúrò mi ni.
Kò sí wàhálà tíbo la ti fẹ́ lọ já, tíbo la ti fẹ́ lọ já báyìí.
Ìyá àdúgbò yìí ti ẹ̀fẹ̀ ká jáná wọn.
Kí ló ṣe táyà ní ìjáná ládùúgbò yìí?
Wọn ò jẹ́wọ́ mọ́. Ìgbà tá a fi débi wọn jẹ́wọ́. Gbọ́ngbà mo ti wá jẹ gbogbo bíìlì wọn ò mo rí pé wọn ò jẹ́wọ́ mọ́. Wọn ò jẹ́wọ́ mọ́.
Ta ló fi ń
Ẹ má lọ, ẹ má tán ṣẹlẹ̀, ẹ má jáná lọ báyìí. Ẹ má jáná lọ, ẹ jáná mọ́sálásí, kẹsì já ti ṣọ́ọ̀ṣì. Ẹ má kọ̀ sí tọ́kàn yèmí àtọ́lọ́run lẹ́lẹ́jọ́. Wèé ni ó ní sọ́ọ̀pá ni. Sọ́sẹ̀ ayé rẹ̀, ń gbé tó ẹ̀kọ́ mójútó ò ní mójútó.
Èmi ń sì dọ̀gá yín torí ẹ̀yin yàn mí jẹ́ ń sì di ọ̀gá yín ẹ̀yin sọ pé ìmọ̀ rọ́ṣọ̀ díkà rọ́ṣọ̀ ẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ rí ẹ lára lé ní Ọlọ́run dá láàrin èmi àti yín Ọlọ́run yóò dá.
Wèé mọ̀ ló wọn dọ̀gá ṣé yóò padà skul ni? Yóò ṣe wọ I can book na ọmọ ọmọ tí mo ka èmi tí mo rí the electrician ṣé mọ tí mo ṣe ni àbópònú ni ọ ni aláyé bàjẹ́.
Iṣẹ́ tó lè lọ lẹ́yìn.
Abẹ́rẹ́ bọ́ mọ̀ ń ṣe rí àfi bíi mikra kò ní mọ̀ jẹ́pọ̀ ọlọ́gbọ́n èmi tí mo mọ̀ wọn ara mi ra iPhone olùyẹ̀ bá ti ra Android bá wọn bá ṣe data 500 ó lò ó lọ Android lọ́mọ. Àbí kí n lọ fún lówó sí i kọ́mọ́ lọ yí èrò ọkàn rẹ̀ pọ̀ kí n fún 500 ká kí n fún 500. Ai ọmọléèwé.
Èfúlà 40 gangan ni.
Ó dàbí nǹkan.
Ó ní agbára.
Ṣàánú
Gbogbo ẹ̀ náà.
Kẹ́ni.
Mo fẹ́ mú mi ní.
Ṣé kí ló dé? Mo ní kí leléyìí. Ilé ni ọ́, ó lè tẹ̀lé ipò àkà yóò ti gbọ́ sí pèmí 15. Agbọ́fẹ́ máa jí mi lóhun ẹ̀ gbègbè lẹ́nu epo.
Ó wá síbẹ̀ ni.
Ó wá síbẹ̀ nígbà gbogbo àti wọn náà ń bọ̀ látọ̀run ọ̀há sókè. Ọlọ́run ló kó ọyọ tí wọ́n bá ọ̀pẹ́rẹ́tì ìyá rẹ̀ wọn àlè rí ẹyọ. Ó kí ní jèrè pẹ̀lú ọmọ dáadáa kù sẹ́.
Yes, sir.
Bomi sí mi lọ́wọ́.
Ó tó pọ̀. Tó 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 à.
Tó náà ni.
Wàá lè tó bá wọn. Ẹ ìwọ tètè máa lọ́ntì ẹ̀. Wọ́n pẹ́ lọ́la o.
Rárá.
Kọ́ bá wa ń di transformer. Tó ti gbọ́ ká fi tètè já mọ́sẹ́.
Kí n máa lọ ń tèmi àbí?
Ẹ máa lọ́ntì ẹ̀.
Bóyá mo ti ń lọ.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Sẹ́ẹ̀ni fún mi kan ni.
Wọ́n ní kan fún lórí.
Irọ́, mo ti lómi kan lọ́wọ́.
Gbàgbà sí kò Ó jẹ́ méjì kò mú.
Kó jẹ́ méjì. Ó tiẹ̀ gbìyànjú lónìí.
Ó try o.
Bí ṣe ń gbé ládàá ní sọ.
Àti pé èmi ti ń lọ lé pé ẹ tí ì rí mi.
Bí ó bá fi ìrìn àjò rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run aṣọ ọ̀nà á sì ṣọ̀bọ̀ láyé àtàlàfíà tó bá dọ̀la.
Àti ẹ̀yọ́ ìgbà tó dé gèmí mọ́ kọ́kọ́ rí ọ.
Nǹkan tí mo sọ òye yín ni pé ẹ ti kà á, ẹ ti pín.
Ṣé owó?
Bẹ́ẹ̀ni.
Àti ìpín.
Mo rẹ́rìn.
Ẹ̀yọ́ yín wọ̀n pé màá sì lè ṣe ń sùkúl. Àbọ̀ ìwé ṣe yọ divided, ó tiẹ̀ yọ minus. Wo máa lọ tiẹ̀, Ọlọ́run ó sì fi sún ẹ̀ sọ.
Ẹ stop now, ah ah, mo dẹ̀ ń kọ́. Ẹ dẹ̀ ń parẹ́. Àti ẹ̀ tí fún mi lówó ni mo ń sọ now.
Ẹ bọ́yọ̀ get answer.
Tàbí Andra ti rè ò dá.
Ẹ kan lè Owó.
Alẹ́ tí fún mi lówó. Ah ah. Ẹ.
Kí lọ tà fún?
Kí mo tàbí báwo? Ṣé bá tó ṣe látàárọ̀ lọ ni? Káàdẹ̀ pawó ẹ̀dẹ̀ kà ń sìn. Ẹ yọ tèmi fún mi kí n máa lọ jàre ẹ̀wọ̀n ní gan.
Dúró ná, ṣé ọ̀gá mi náà ló sì ń bá sọ̀rọ̀ báwọn?
Ẹ̀yin méjì mo bá sọ̀rọ̀ o. Ẹ ṣe mí ti kẹfẹ́ mi lówó jàre. A máa pawó àjọ iṣẹ́ àjọpawó ẹ bá fi máa.
Ẹjọ́ rẹ̀ kọ́ ìṣèyànṣẹ́ kó wèé kọsẹ̀ ń sẹ́jẹ̀. Sẹ́mi àti ẹjọ́ ládé òpètò ọmọ ṣiṣẹ́ mọ̀ fún ọ lówó ni.
Ẹ ṣáájú aládéhùn pé màá ṣiṣẹ́, máa padà gbowó náà ni.
Àbí dúró ná, nígbà tó tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, so o san acceptance fee, so o sanwó fọ́ọ̀mù tó ń sọ randanrandan lẹ́nu.
Yàtọ̀ wá fún yun sọ́wọ́n ládàá tó ń gbé kì ọmọ pọ̀ fẹ́ àwa ló fi ń kó wa. Tá a bá gbé dọ́fíìsì bá nísìnyí, tí a bá gbé sẹ́nu prepaid, tó bá gbé fingerprint rẹ jáde, á tún sanwó.
Ní lẹ́dà ládàá tó kàn ń gbé kiri. Ẹ wo yẹn ọkàn mi, owó tá a pa ẹ̀sẹ̀ tù mí kí n máa lọ.
Sọ ọmọ tó ṣe ni sọ òpó owó lásán ni owó ìjọba ni, owó ìjọba ni. Gbogbo àwọn tó ń rí tí wọ́n fún wa lówó wọn rán wa síjọba ni gẹ́gẹ́ bí aṣojú ìjọba.
Ok, ó dáa. So nísìnyí ẹ̀ ní fún mi lówó
Kò sí nǹkan kan fún ọ, kò sí nǹkan kan fún ọ.
Mi lẹ́tọ̀ọ́ sówó.
O lẹ́tọ̀ọ́ sí nǹkan kan.
Ọ lẹ́tọ̀ọ́.
No problem. Ṣe bọ́ọ̀lù àtún ni àtúmọ̀ ayé àbí.
Ẹni tá a ẹ̀pù àkàrí ààrẹ ni.
Àní mo ti gbọ́ sẹ́ mi nígbà ẹ̀pù mi.
Àwọn owó tá à ń gbà yìí, kámẹ́rà NEPA ń tẹ̀lé wa bá ṣe ń gbà ní tẹ̀lé wa ní ti rí kọ́ọ̀dù rẹ̀ lẹ̀.
Wọ́n máa fly drone tẹ̀lé wa ni. Wọ́n máa fly drone tẹ̀lé wa ni.
Ìgbà tó fẹ́ kí náà lẹ́ẹ̀kan yẹn, kíní kan fò bí
Fò ó lọ lójú àtúmọ̀ tó wá ń dà wá láàmú.
Èmi náà bá yín ṣeré ni. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ẹ̀pù mi? Èmi ló yẹ kí n máa fún yín lówó.
Tó bá wà tẹ̀lé akínísì, àpẹẹrẹ táwọn èèyàn fún ọ, ṣé wọ́n fún wa? Àbí ló ti di star tó kọjá lọ táwọn èèyàn pé up NEPA.
tó rò
Eléwà lọ́wọ́ mi tó bá ti di ọ̀la nídìí transformer láàárọ̀ àbí? Kò sí wàhálà, mi sí lọ lẹ́nu yẹn. Ṣé ń gbélé àbí kí n gbé lọ?
Gbélé.
Ẹ gbà, ẹ lè fẹ́ mọ mi.
Máa mú lọ.
Máa mú lọ, ó fún ọ ní.
Ó tinú mi wá ní.
Àṣédè padà yé, àbẹ́ ìbò ṣe rí, orí bí ọ̀pá àkà. Èmi ò wá mọ̀ pé dé ọ̀padà yé.
Níbo lẹ ti mọ arákùnrin rádaràda yìí?
Ọmọ pé tọ́mọ Abẹ́òkúta bá ti pẹ́ ń bàdàn, òun náà mọ bá wọn ṣépè ìbọn Olúyọ̀lé.
Ọmọ orí náà, ọmọ burúkú ni.
Ó ti pẹ́ ẹrú ti pẹ́ lẹ́nu, òun náà ṣépè alájọbí. Òkòlù. Ṣé
Ẹ kó sí fẹ́ lẹ́ẹ̀kan. Àkó àtàárọ̀.
Ó rà bí nǹkan lónìí, ṣàgbà máa gbà bá máa.
Lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá fún mi lómi. Ó ti lọ.
Èmi fẹ́ kó dàrú ni.
Kó wọ́n dàrú.
Owó ọgbà bá. Ọmọ ike bá mọ ọwọ́ wẹ̀.
Èèyàn gidi sì ní. Mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe ń.
Ó yá lọ gbé ládàá.
Ọ̀gá, tí n bá ti gbé kinní díẹ̀, ẹ̀yin náà gbà lọ́wọ́ mi, ẹ gbé o.
Èmi àti ọjọ́ mọ̀ pín ládàgbé. Sọ ọmọ tó ń ṣe sá.
Gbogbo èjìká, gbogbo apá ní ro mí, ṣé kápá mi kán dànù ni?
Má bínú o, ṣé àwọn ọjọ́ tí ẹ̀yìn lékè tó fi bá wa ṣe àgùnbánirọ̀ títí ń gbọ́ gbé ládà ni ló ti dáa di pé ńgbà tí ọ̀wá wa mọ́ ìnísìn ó ti di wàhálà sí Ọlọ́run ló fi pé kémi àti ọjọ́ mọ́ pín ládàgbé.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀ tí a rí lékè láti jẹta? Níbo ló lọ ṣe bẹ́ẹ̀ mọ̀ rí ẹ̀ lè pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ tàbí kẹ́ ẹ wá lọ lu wọn ni?
Ẹ̀rọ àmọ̀ pé pàtó fẹ́ kọ́ṣẹ́, òbí rẹ̀ ló tẹ̀lé wa, sóbì rẹ̀ ló mú wa, èèyàn bá wa lórí ìrìn. Ọmọ pé ìyàwó tẹ́ ẹ fẹ́ nígbà lockdown tó bá ti dìgbà end, tó bá ti lọ ó ti end nu.
Àbí kẹ́ ẹ wá lọ támákì ibi tó bá kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ.
Támákì kí n wà lọ, ilé ògógóró ni wà lọ. Bó ṣe gbé ládàá nù, bí ọ̀ ló ń gbé tẹ́lẹ̀, ó ti wá wúwo ní ìsàbí ládàá ti sanra sí i.
Bí akẹ́yìn náà gbé lọ́wọ́ wájú kí n fà lọ́wọ́ ẹ̀yìn.
Òpònú rẹ̀ bá ẹbọ̀ ń dowó gbà. Ọ̀gbẹ́ni gbé ládàá ká lọ́jọ́.
Bàbá NEPA.
Ẹ ǹlẹ́.
Ẹ rà sà.
Bàbá lóná lóná.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo ẹ fi kíkí yín lẹ̀, owó náà yín la wá gbà.
Owó ná. Owó ná bíi báwo?
Àtúnlẹ̀ gbowó ná mọ́. Owó ná tẹ́ ẹ lò lóṣù ìkẹ́ ẹ wọlé kẹ́ ẹ bá wa mú.
Nígbà tẹ́ ẹ lọ sanwó lọ́fíìsì, bíìlì sá wà lọ́wọ́ yín.
Owó náà wo lẹ̀ ń béèrè lọ́wọ́ wa? Ọ̀gá yín ti wá lánàá, ó ti wá gbowó ná lọ́wọ́ wa.
Ṣé ọ̀gá àjí àwa bí wàá gbowó ná lọ́wọ́ wọn ni?
Ẹ̀rọ ọ̀gá àjí àkọ́ ọ̀gá bẹ̀rẹ̀tì ni. Ṣé ó jáde ní ọ́fíìsì ìjọ tó ti wà ń bẹ̀? Wọ́n ọkùnrin má fọ́ àdàsí ẹ̀yà àbí sẹ́yìn ìrì tó rí a nísìnyí. Ṣé àjọ àwọn tí wọ́n máa ń ṣe kọ́mẹ́dì lójú
Bàbá èmi náà ṣe kọ̀mẹ́dì, àmì ò bá yín ṣeré. Ọ̀gá yín tẹ mú wájọ yẹn tó wọ aṣọ black báwo ti wá lánàá, ó ti wá gbowó lọ́wọ́ wa.
Ṣé tí àjọ wa tó fún yín ní bíìlì?
Ọ̀gá yín tó wá fún wa bíìlì nínú ilé tó pín bíìlì fún wa tó ga tó wọ aṣọ black báyìí. Ó ti wá àti fún lówó lánàá.
Àbí mọ́rú wá fẹ́ pa lékè ni. Lékè wá gbowó lọ́wọ́ yín. Lékè sọ pé ọ̀gá lòun. Lékè báyìí náà ṣe rí ọ̀fẹ́ ẹ̀dí kàdí hàn yín.
Èwo ti wá pẹ̀lú yẹn, kí ló kàn pẹ̀lú yẹn?
Kí làrí dájú wípé ó gbowó lọ́wọ́ yín?
Mo ń bọ̀. Ó dà pé ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi, mo ń bọ̀.
Ẹ wọ́n pín tó sọ orí tọ́lá bí òdì kejì bàtà yìí.
Eléyìí wá ṣeré ni.
419 ni. Sórí ojú bí mo ṣe rí mo ṣe wo structure rẹ̀ mo ti pé ah!
Ìgbà tó ti pẹ́ jáde láti inú ilé.
Ní miscast ni, ọ̀rọ̀ compose ni, ọ̀rọ̀ compose ni.
Torí
Mọ́ wà á ti
Ó dà pé ọ̀rọ̀ yín ò fẹ́ yéra yín. Kí ló lè? Táwọn ní stamp yìí. Táwọn ní stamp yìí.
Lékè lọ tẹ rìsíìtì. Sọ́tẹ̀ rìsíìtì.
Táwọn lélẹ̀ yìí.
Ẹ wá ẹ máa evidence ni.
Ẹ má gbàjú. Ẹ wò ìbò lélẹ̀ ìbẹ́ ti rí.
Lékè ló fún yín ní rìsíìtì.
Kódà lékè yẹn ọmọ rẹ ni. Ṣé ní lékè wá ó ní pé ṣe Black Friday pé táwọn sanwó oṣù kan oṣù 12 fi lò. Ilé ẹ̀wọ̀ ẹ̀wọ̀lé ẹ̀wọ̀lé yẹn ẹ̀wọ̀lé yẹn ọ̀lẹ́ ọ̀sọ̀ oṣù 6. Oṣù 6 ìdẹ̀rẹ̀ ó ní pé ọdún kan lọ́ fi máa lọ ná. Bẹ́ẹ̀ni ilé ìṣúná bẹ́ẹ̀ nìkan táńsùlà náà sàn. Gbogbo street kanlẹ̀ báyìí. Ẹ níṣẹ́ ń bí o times two là ń san sílẹ̀.
Ẹ sanwó fún lékè. Ẹ wo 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 wàhálà ẹ mọ ẹ mẹni tí ń bá yín pò. Ẹ ṣé ìgbà tó fún yín ní sọ fún yín ní náà tá ẹ mọ̀ lò àbí náà ti káńjì náà lẹ́fẹ̀ẹ́ mọ̀ lò ẹ tan yín jẹ. Ṣé tá a bá dé báyìí tá a bá bẹ̀rẹ̀ sí ní káwáyà yín á sì wú òpó. Tá a bá tún wá wú òpó tán á bá kápánu yín.
Á nu ayé yín bàjẹ́.
Ẹ nà ìjọba. Ẹ nà government mens.
Á lu pòpò.
Ẹ fẹ́ na gọ́ọ̀mẹ̀ntì.
Á lu pàpà píì sí i lára.
Kò sí wàhálà.
Lékè tá a mú wa.
Kò sí wàhálà. Ẹ ṣé gbàdá mu wá sáà introduce ẹ̀ sí.
Àbí sáà fà
Sáà tẹ introduction.
Ẹ̀yẹ génáwó ojú yẹn á bó.
Ẹ ẹ̀yẹ mọ́sánwó mi wò ẹ rí i pé mu yín máa fún.
Ẹ ti mọ̀ nǹkan kan.
Ẹ̀yẹ géná yẹn wò ojú yín máa rà.
Ọ̀gá mi torí pé àti ìmọ̀ gbé bọ́ jáde lọ́fíìsì ẹ rò pé nẹ́pà ò ní lẹ́pà ló mọ́ kò máa yìnbọn pa yín.
Tó bá ti bí yín re ẹ̀yẹ gùn pó.
Ok, má wọrí.
Wọ́n mọ̀ sanwó.
Ẹ bó ṣe ń yọjú nú awọ. Ẹ jọ kí ẹ̀yẹ gòpó.
Ẹ rírun mú rẹ̀.
Bàbá Kọ́lá tó bá ti bí yín re ẹ̀yẹ gùn pó.
Ọ̀gá mi Ọ̀gá mi ẹ jẹ́ n bá.
Filẹ̀ ìjọba lọ. Filẹ̀ má bàbá má bàbá má bàbá filẹ̀ filẹ̀.
Ìbọ̀ra ló fi bú yín.
Sọ orí ẹ ti burú.
Bó lórí mi ṣe burú.
Bóyá ọba wa burú tó bá tètè wá lánàá. Ṣé olórí búkọ wà bíi yóò wá máa gba owó lọ́wọ́ àwọn èèyàn? Yóò sọ pé wọ́n ṣe Black Friday. Àwọn ṣe Black Friday láì ṣèjọ Easter.
Ẹ̀yin lẹ mọ lékè ọ̀gá yìí lẹ mọ lékè. Ẹ̀yin lẹ mọ lékè rí.
Ọmọ tá a ṣe já wá tètè mọ tọ́jú ẹsẹ̀ ẹ lọ nísìnyí kó tó rí i pé yóò tún mọ ta give away káàkiri o. Kọ́mọ̀sẹ̀ náà give away o.
Ẹ̀yin lẹ mọ lékè rí báyìí.
Sóòtù ní gbé ládàá ni. Sóòtù ní gbé ládàá ni. Sóòtù ní gbé ládàá ni.
Má fa kókó ṣòfò. Ọjọ́ ń lọ àkókò.
Ẹlòmíà màá wá gọ̀, màá ṣiṣẹ́ ọ̀fẹ́ fẹ́yìn ẹ̀yìn gbowó, màá kàn máa gbá kàbàkiri àdúgbò. Ilé tí mo kó síbi àtijọ́ wà lómi, ó tó mi kíkọ́ fi lè jẹun ná ní gbádùn ayé mi. A fool at 40 is a fool forever, kò lè ṣe lórí mi sẹ́ àníṣe.
Ọmọ ìyá mi ebi.
Báńkì ó ṣà.
Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ àbúrò pé gbogbo géèmù tá a gbé yẹn gbogbo ẹ̀ pátápátá ló wà ní. Imagine pa kan lọ fi 1K sí kinní yẹn, ó mọ iye owó tá a máa jà. Àwa gan máa gba record.
Inú ìtọ̀ dùn tí I dey good mood die. Jẹ́ lọ pàdé mi.
Ọmọ ìyá mi, inú tèmi gan dùn o, bọ̀ bá mi wá nǹkan náà, bí change díẹ̀ náà, àbó mọ̀.
Jẹ́rìí ẹ̀, ó jẹ́rìí ẹ̀. Bá mi lò bẹ́ẹ̀, bá mi lò bẹ́ẹ̀, bá mi lò bẹ́ẹ̀.
Ah, pàdí mi, 1K inú 60K, ṣóun wá mi ní irú pálapàla? Ah, pàdí mi, pàdí mi.
Ṣé bọ́ọ̀rẹ́ mi ni ẹ?
Tá bá ṣe tán bíbá ẹ̀ sìn, máa withdraw fún ẹ.
Ó yá, ọmọ ìyá mi, mo wà pẹ̀lú ẹ̀. Pàdí mi.
Oúnjẹ lọ.
Ẹ jọ, ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀?
Mi ò tọrọ owó lọ́wọ́ yín, mo fẹ́ béèrè ọ̀rọ̀ ni.
Ok, ẹ ká gbọ́.
Ẹ jọ, game tẹ́ ń sọ yìí, tẹ èló lẹ́lẹ́ fi jẹ èló?
Ab.
Báńkì òòṣà.
Smọ́lí mi.
Bóyá já wọn sí, já wọn sí.
Ẹ̀gbọ́n, ẹ̀bí pé pàdí mi yìí, ó fi ₦300 sí game, ó dẹ̀ fi jẹ 60K.
300 jẹ́ 60K.
Wà mí ì lè pawọ́ fún yín, ẹ̀gbọ́n má pa ẹ chí o.
Ṣé èmi ló fi máa sọ pé ajá sáré owó ń jóná ni?
Tí ẹ bá lọ resign, ẹ máa sáré.
Ọmọ àṣẹ ló ń sọ yẹn.
Ẹ jọ, báwo lẹ ṣe ṣe ṣẹ́yìn ní kò dùn ẹ ni?
Ẹ̀gbọ́n, ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀.
One, big two. Ah, ibú owó.
Ọmọ ẹ kó nǹkan wá ká mú nǹkan náà, pàdí mi.
Ẹ̀dùn náà, ṣé ṣọ́ọ̀bù yẹn tó ti ń play yẹn náà lè ti play yẹn?
Ọlọ́run ọba.
Ẹ dẹ̀ fi 300.
Èyí mo fún ní game, short game mo fún.
Ah, Ọlọ́run ọba.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ní ẹ bá fi bíi 2,000 sí ń kọ́.
Ẹ̀gbọ́n, ẹ sì dolówó. Ibú owó gidi.
Tí wọ́n lè máa lè san.
Ẹsẹ̀kẹsẹ̀.
Owó ńlá. Kí wọ́n fi bíi 100,000 sí ń kọ́.
Ẹ̀yin àti Dangote, ẹgbẹ́ ni yín. Ẹ̀ẹ́dẹ́gbẹ́
Ẹ ti dolówó, ẹ̀gbọ́n. Ẹ ti dolówó sẹ́.
Ní ṣọ́ọ̀bù bàbá tó ń gba akíní ìta báyìí.
Ẹ lọ síbẹ̀.
Dánwò ló bí ìyá ọkẹrẹ ṣẹ́ ti ṣe tán ni.
Èmi kàn ẹ má wọlé, èmi kàn béèrè ní ẹ má jẹun lọ.
Báńkì òòṣà.
Sọlí mi.
Ọ̀rọ̀ mi lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán ọ̀bá dì mí.
Ọlọ́run ó jáyè. Bọ̀ má gbàgbé olórí ẹkọ bẹ́ẹ̀ lè dúró fún mi.
Àtúnmú iṣẹ́ yẹn, àtúmọ̀ máa fowó tó pọ̀ sí.
Ah, wọn ò ní fáwọn bí gan.
Ẹ wo, ń bọ̀.
Kí ló ti ṣe ẹ play mọ́ ni?
Ọmọ ìyá mi tó yá pàdé ìjẹ́wé yẹn ni àbá gbé lómi wọn sára ni.
Kí n máa sọ fún ọ, wọ́n lẹ́ni tó na páàsì fún wa, ó ti rí tán ni.
100 ni, correct ni.
Lékè sásùn báyìí tòró lè ó lè họ báwọn. Lékè, wo, kò sẹ́jọ́ ń bẹ̀. Gbogbo ibi tó ti gbowó dé, gbogbo ẹ̀ láti gbọ́. Owó tó gbàjọ ń bò ló kó sí owó ìjọba.
Pápápápápá.
Kọmọ yé mi. Ṣé ibi tó àná wọ́n sì sọ jẹ́ community bank ni?
Àbọ̀jẹ́ microfinance bank.
Alówó olówó dà.
Tó o lè sọ̀rọ̀ ní.
Ẹ dúró, sólè lẹ wá wá ni.
Ẹ ò la wá wá, ẹbí orí tá a mú bígbà tá a mólè, ó lè gan tí ẹ ní.
Ó lè ní.
Ṣé kò tí sanwó náà ni àbí?
Ooo, kí ló tá a dáko àlàyé tẹ̀ ń roko òkú? Ó lọ gba gbogbo owó jọ, gbogbo owó àwọn kọ́sítọ́mọ̀, ọgbàjọ, báwa kówó, ọ̀nà wọ́bì, ṣé àyìn jẹ́ community bank ni?
Àbọ̀jẹ́ microfinance.
Kò lè yé yín, asúnlẹ̀bí nìyẹn.
Asúnlẹ̀ bí ibo.
Gbogbo ló tún kólẹ̀, ọba wọn kólẹ̀.
Kò lẹ̀.
Ìgbọ́kọ̀ tọ́lẹ̀ ṣiṣẹ́.
Gbogbo owó tẹ̀ wá, ó ti fi sun. Kódà ó fún mi géèmù, géèmù tó fún mi, èmi kan sun ni. Ó ní gbà, ẹ gbowó yín lọ́wọ́ ẹ o.
Ẹ sun, abáyọ tẹ́ ẹ fi jóná.
Ẹ̀yin náà sun.
Wọn ò ṣe ní sun, bó jẹ́ sórí bí ayọ̀nù eléèdú.
Ara lè sùn bọ̀, wo ọ̀rọ̀ owó tó gbà.
Ẹ dákun dúró, Lékè, sọ pé o ti sọ yàrá di "I pledge to Nigeria is my country." Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, Nàìjíríà tó gbá yọ̀ǹda tó ló ń ṣe freedom láti 1960 kò dá ní irinṣẹ́, nítorí yáwó ni. Ọwọ́ lọ kó owó olówó, ọlọ́fi ta tẹ́tẹ́.
Àbí pé ń já ọ ni.
Èpè ọjà, èpè mú ni, èpè ti arrest ẹ.
Ó bọ́nu pàkúté.
Ẹ má gbọ́, má gbọ́, èmi ọ̀bọ ọjà sí. Mọ̀ mọ̀ pé ó ti ná ń bẹ̀, èló lọ́nà kù? Èló lọ́nà kù? Mo lè lò lọ́nà kù.
Ọ̀gá.
Èló lọ́nà kù?
Ọ̀gá, ẹ ti jẹ gbèsè báyìí o.
Mo ti jẹ gbèsè, àbá ti jẹ gbèsè.
Ṣé bẹ́ẹ̀ yìí lẹ mú wá?
Ẹ sọ̀rọ̀ kó gbé ládàá fún ni, àbí ọkọ̀ kó bíìlì fún.
Ẹ wá fẹ́ ti ládàá tí mò ń gbé fún àti bíìlì ẹ fẹ́ tì mọ́ mi lọ́rùn. Ẹ̀yin kọ́ lẹ̀ ń pàṣẹ fún mi kí n máa gbé fún, kí n máa kó bíìlì fún.
Wọ́n ọ̀rọ̀ ti kú omi tó sọ lọ. Níbo lọmọ tí wọ́n ti ń ta páàkì èèyàn?
Òwúrọ̀ lọ́jọ́. Olówó lọ́wọ́, aláwẹ̀dẹ̀ dìyẹ ló máa dà. Kò níṣẹ́ lápá, aláwẹ̀dẹ̀ dìyẹ ló máa dà.
Ẹ Tóbi, mo fẹ́ rí ẹ.
Ah, ṣé kò sí?
Ẹ kó má bàa sí náà. Ẹ mo need help ẹ ni.
Help me?
Ẹ.
Ẹ wo, tó bá yẹ pé towó ni, mi ò lówó lọ́wọ́ mo ṣe wà yìí. Mi ò dẹ̀ ready láti ṣe onídùúró kankan fún yín.
Mi ò yáwó, má bàa mi dúró. Ah,
Àbọ̀dá Lékè, mo mọ̀ yín.
Ah, mo ti change jọ. Ah.
Ok, mo ń gbọ́ yín.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, wọ́n ní we rise by lifting others.
Ẹ gbà mí, ṣé mi wá jẹ́ ibi Davido?
Mo mọ̀ pé kì í ṣe bí o, but mo fẹ́ bí ẹ question jọ. Ẹ iṣẹ́ gay tó ń ṣe yìí, báwo ló ṣe ń rówó díẹ̀, báwo ló.
Ẹ ká ìbọ̀dá Lékè, ṣá máa sọ pé àgbàlagbà gọ̀ ni.
Èmi kàn fẹ́ kó help mi.
Ta ni gay? Ó lè ṣe pariwo gay. Ẹ ti ẹ̀wò bóyá àwọn èèyàn ń bọ̀.
Ẹ bóyá gbọ́, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, èmi nídìí help ni. Ṣó ti yẹ mi ìfẹ́ jẹ́ kọ̀rọ̀ tó ń sọ sí mi lè ṣe mọ́ mi la, mi ìfẹ́ jẹ́ full at 40.
Ah, ó ẹ̀yìn gbọ̀ gbọ̀ débi débẹ̀ jábìsì, báwo ló ṣe ń ṣe? Ah, ó ń tíráyì. Ah, owó léyìí wọ̀n. Èmi tí mò ń gbé BQ gan-an agídí fi sanwó NEPA.
Ọlọ́ọ̀lọ́ ni, ọlọ́ọ̀lọ́ lèmi ń jẹ.
Blend.
Ẹ ṣáà àwọn tó wà lórí Instagram, fake life ló ń lò. Ẹ̀hẹ̀n, packaging. Bí mi náà ṣe ń live ẹ nìyẹn tí mo fi ń rówó lé san.
Package èmi náà jẹ́ kí n mo fẹ́ ṣe iṣẹ́ yìí.
Ṣẹ́yìn dẹ̀ lè ṣiṣẹ́ yìí báyìí?
Ah, mo wà hard working o.
Ṣé lè ṣe runs?
Runs.
I mean olóṣó. Ṣe gbé wọn débẹ̀. Kọ́ kíkiní sínú kíní.
Ah.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀kan yẹn náà. Ah, bẹ́ẹ̀ ṣe ra ṣe báyìí, kọ́kọ́ ra bá yín kíbọ̀ láti ibẹ̀ yẹn. Owó yín pé nìyẹn. Ṣe rí láàyè ọ̀sẹ̀ 2, ẹ wò, ẹ máa tó wọlé ìsan lẹ́ẹ̀mejì.
Àlàyé wo fi yẹn jàre, wọn lè kíkíní sí kíní jàre, sọ nǹkan míì bó ṣe ń ṣe káná kì í sí àtìmọ̀ lára wọn náà gbé mi débẹ̀ náà, ah, já mi tán.
Ìyẹn ṣòro àti máa help ni o.
Ẹnu mi bò.
Torí bí mo ṣe wà yémi nìkan mo fẹ́ máa dá la vida local life mi yìí jẹ́.
Jẹ́ ńlá vida.
Ṣé mo ṣe ẹ̀ àkókò ní ríbi tì mí sí. Ṣé mo ṣe wà yìí lálẹ́ ni, tó bá ti di lálẹ́, mo máa ń lọ síbi tí mo ti máa ń ṣe kínní. So tí bá ṣàṣírí wọn, àwọn ọmọ bíi yahoo guy yẹn, ìtò tí mo ti yónú wọn àgàgà ẹkún mọ̀ bọ́ ṣe máa ń wa mọ́tò wọn tó máa ń drive wọn, màá ti dó sàn yẹn, màá ti package. Ikùn bí mo ṣe wà yìí, mo de gádùn sínú. Ahẹ́n, ẹ ti rí. So tí bá ti wá dúró tí mo ti post, tí mo ṣe ṣe báyìí dáadáa, tí wọ́n ti ń bọ̀, ẹ wò mí dá, ṣé mo dúró dáadáa? Ẹ̀hẹ́n, tó ti mo tí yóò yẹn, wọ́n kọ̀ páàkì ni wọ́n á gbé mi. Tó bá dẹ̀ ti gbé mi báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ni màá ní kó transfer owó mi sí mi. Tó bá ti transfer owó mi sí mi báyìí, ìyí tí mi bá fún lábẹ́rẹ́ nu wọn, àbí kí n bá ju nǹkan sínú drink ẹ̀, ó tán nìyẹn, kémi dẹ̀ jápa kí n máa bọ̀ wálé nìyẹn.
Ah, so wọn kì í padà rún ẹ.
Ẹ èmi kẹ́, Ọlọ́run máa jẹ.
Ah, ah, ó gbé mi débẹ̀ tán, wàá mọ̀ kí nìkan wo màá wá ju ẹ lójú. Wàá mọ̀ pé o train èèyàn kó tó yẹ pé á tún wá dáa jù gbọ́ngàn lọ. Èmi gbọ́ngàn ìgbàṣẹ́ yìí lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ má jókòó sí mi lára ẹ jọ̀ọ́.
Ìjọ wa ni ká bẹ̀rẹ̀ báyìí?
Alẹ́ iná dáa, bọ̀ mo kọ́ fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi náà, mo fẹ́ lọ gba aṣọ tí mo fẹ́ wọ̀ lọ sí outing lálẹ́. Òní máa lẹ́gbà.
Tóbi.
Welcome to the club.
Okay.
Ẹ jẹ́ lọ́rọ̀ rẹ̀ mi.
Wọ́n mọ̀.
Okay.
Ẹ wo, ṣe rí owó yìí? Sorry, ṣe rí owó yìí? Àjọ máa make ẹ.
Iṣẹ́ tó lè lọ lẹ́ńṣe ẹ̀ mọ́, aláwẹ̀dẹ díẹ̀ ló máa dà. Tọ́ba ní ẹ̀gbọ́n àdúgbò rẹ̀ o.
Ọ̀rẹ́ mi, owó yìí àjọ máa pa ni.
Tó bá ti ṣe dáadáa, definitely wà make ẹ.
Ha, wo alẹ́ lásán kíkọ́ pa 10 million lálẹ́ yìí lásán.
Kí ló dé? Tó bá ké bẹ́ẹ̀ ni mo ṣe ń pa ni, màmá ti kọ́lé silent. Ah, ó ti bẹ̀rẹ̀ láti thousand.
Ìwọ ti fẹ́ máa cast location yìí àbí? Ẹ lè ta nǹkan kan lálẹ́ yìí. Wàá rí i pé màsáájú ẹ̀rí customer.
Ẹ gbà mí. Ẹ̀yin ọmọ WhatsApp gbogbo ẹ bàjẹ́. Ẹ bàjẹ́ wà local. Better. Ó kíra wa yàtọ̀ síra wa. Ah, this night just dry. Na be bad market for me. Wá ṣókùtà ní ẹni.
Èmi kọ́, bóyá mi bóyá kò sí.
Hi, ọmọ Igbo. Look at me, check me out.
Ní kí ni?
What's up?
Gbogbo yín ṣe àgbẹ̀ báyìí.
Look at me now. Oh my God. Olórí burúkú.
5,000 ló fi ń lọ wọ̀.
Ẹ àwọn olórí burúkú ni wọ́n rí pé àwọn ọmọ trench, àwọn ọmọ SS3 làwọn eléyìí.
Ṣé bá ṣe máa máa ṣe bí kò sí kankan mi báyìí?
Má worry, ẹ chief ló ń bọ̀ yìí. Ah, AAA ló ń bọ̀ yìí. Three letter word mo fi máa ń dá àmọ́ bó ṣe wà yẹn. Chief, chief.
Hello.
Kò ṣì. Chief, ẹ dẹ̀ ṣí, ẹ ṣí. Oh, wọ́n ti bọ́ta. Ah, gentle. Ah, lè rush. Ah. Oh my God, káwá dókè kẹwàá paná kí gbogbo ẹ̀ wá di channel and black.
Chief. Ah.
You look very impressive.
Oh, thank you.
Ẹ ṣe bàbá náà.
Chief.
Sorry, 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 sorry. Ẹ má rush.
Okay, wọ́n fẹ́ ṣe two sum.
Ọ̀rẹ́ mi, mo ti lọ nìyẹn o.
Okay.
Ayọ̀ lọ́kùnrin àbí.
Okay, àárọ̀ la.
Stop it, stop it. Next time, I rí yín bọ̀.
Chief, ẹ ṣe two sum.
No, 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 ẹ má worry.
Chief, ẹ wo nǹkan náà.
Ọmọ pẹ́lẹ́ dání rọ̀ mọ́ ṣe yìí.
Two sum, chief.
Next time, I rí yín.
Ọ̀rẹ́ mi.
100K, 100K.
Tó bá tún ṣílẹ̀kùn yẹn, máa fi máa fi mọ́tò ẹ̀wọ̀ ẹ̀ lọ́wọ́.
100K.
Ẹ kó ṣì lọ.
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ fúnra yín lọ́rọ̀ sọ. Tí máa mú wá ń kọ́, ogún ẹ̀ tán jogun yín lọ lálẹ́ yìí ni.
Pẹ̀lẹ́ àyà ló make me fine. Kíkọ sí
Olórí burúkú ló máa rí mi tó máa gbé ẹ ná. Wèrè wọn ló máa rí mi tó máa gbé ẹ ná. Na be bad market. Òkúta, ọmọ Ibo òṣì. Àgbà tí mo ti pé tí wọ́n wáìnì mo ti mọ̀ pé ó fẹ́ gbògo mọ́ mi lọ́wọ́ ni. Ó dẹ̀ lè rí gbà. Kó ṣì, wèrè ti já kú ayé wèrè ti ta.
Inú yẹn á dùn lálẹ́ yìí, ṣẹ́rí máa bá yín ṣe. Yeah.
Sorry, yeah.
Ọmọ ó dùn.
Mọ́mọ́.
Ara mi sì ń gbà.
Ó lè bí kí n ti mọ kó kinní wọ̀ ni.
Ẹ farabalẹ̀. Ẹ wà lọ́kẹ́ àti gbé mi ni o, mi ò gbọ́kùnrin anyhow.
Ìwọ náà lọ́kì àti gbèrú mi. Ní ti ń bẹ lábẹ́ mi tí ń bá kọ lọ nǹkan ó ṣe ọ́.
Ẹ gbádùn mi lálẹ́.
Èmi gan gbádùn ẹ̀.
Máa bá yín ṣeré inú yín á dùn.
Èmi náà gbéjà wá kan ọmọ ni. Tí n bá kó bọ̀ wò inú rẹ̀ dùn ni. Mo já sí dá sí báyìí. Kí ló dé?
Olómi ló máa rọ̀ ẹ́ farabalẹ̀.
Wo wo wo, má patronize mi, já sí ní tábà ṣe náà.
Ẹ mọ nǹkan kan, ẹ kọ́kọ́ lọ, ẹ bá mi get owó, mo fẹ́ fresh up.
Kí ló dé tó ń ṣe báyìí? Kí ló fẹ́ fi tówó ẹ̀ ṣe?
Kí lè gbádùn mi náà ni náà.
Ó dà, mo bọ̀.
Ọmọ tó rẹ̀ yìí sí chief chief.
Kò sí ìyọnu.
Chief, ẹ bá mi wo ọṣẹ náà. Ẹ bá mi wo bẹ̀yẹn dáadáa o.
Kò máa ṣe tó wẹ̀ ń bí.
Ẹ wo bẹ̀. Ṣé ti rí?
Mi ò rí tó wẹ̀ kankan o. Owó tó wẹ̀ tí mò ń wá kiri.
Ọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ̀.
Ó ní.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Kò tí ẹ nídìí kí ká lọ tọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n gbé yín tẹ́bẹ̀ kí n gbé yín ẹ ní sùúrù, but mo fẹ́ kí n wà pa kẹ́ lè enjoy ara yín ni.
Ó yá, ó yá, ó yá. Kí ni kí n wà pa tó ń dà mí láàmú? Jẹ́ kí n ṣe tí mo fẹ́ ṣe náà, má patronize mi náà.
Ó jà kẹ́ lè gbé mi náà tẹ́bẹ̀. Ẹ kọ́kọ́ mu drink yín náà. Ẹ mu drink yín, chief, tí yín náà mo ṣe.
Oh. Ẹ má wọrí, fọkàn balẹ̀, iṣẹ́ ń bẹ ń bí.
Ó ti dànù.
Ó ti dànù. Iṣẹ́ ń bẹ ń bí, má wọrí, èmi gan wá tán ni. Tí n bá gbé ilé ìlúra wo, atakéré yọ dùn ni.
Kí lẹ fẹ́ fi yẹn ṣe, chief?
Mo fẹ́ fi run ẹ náà ni.
Ah, chief, àwọn kìnìún yẹn ó máa ń ṣiṣẹ́ ni.
Tó
Ah, chief.
Tó máa ń gbọ́ yóò máa dùn.
Chief, ẹ dúró.
Kò ní kan, ó ní.
Ẹ mọ ọkọ chief, ẹ wo. Mi ò mọ ọkọ tó ń ṣe mí. I'm not in the mood. Mi ò sí mood.
Mo tọ́ wèrè. Solution máa ń wà ní mood ni. Wàhálà ìgbàgbé mood ẹ jàre, èmi á fẹ́ sí mood, ó yá bọ́ síbi kí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Mi kò, ẹ jẹ́ kí n refund owó yín fún yín ká kún pé ẹ mọ̀ mi ò fẹ́ ṣe ní ti lálẹ́ yẹn jọ.
Kó ṣe kí ni?
Mo fẹ́ refund yín.
Nígbà tí mo ti débi tí mo dé, tí ò rí condition tí mo wà ní, tí power house mi ti dìde, o fẹ́ refund, kò possible. Àlàyé gbé sórí bẹ́ẹ̀ jáde.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́. Ẹ mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ meet for the first time ni, kò yẹ ká máa ṣe nǹkan báyìí náà. Àwọn yìí náà ẹ̀rọ náà. What do you take me for me like?
Kìnìún gẹ́rí, stop that, stop drama fún mi jàre. What do you take it for? Kí ni mo take it for? Ṣé mo fẹ́ pàdé ẹ lọ́la ni àbí mo ní tẹ̀sán ẹ lọ́la ni? Ah, kí ló ṣe? One off ni now. Ó dẹ̀ ṣe bí àlàyé bọ́ sórí bẹ́ẹ̀dì fún mi jàre.
Ohun yìí ti lè ṣe fún.
Ó dà, bọ́ sórí bẹ́ẹ̀dì fún mi, jẹ́ kí n jẹ́ kó
Ó dá ṣe fẹ́ jẹ́ kí.
Ẹ wò sí, ẹ jẹ́ ń jẹ́wọ́, ọkùnrin ni mí. Mo fọlọ́run bá bẹ̀yìn, àtijọ́ àti mú ni mò ń wá. Ẹjọ́ Ọlọ́run máa ń gbọ́ mi ò kí ni ìrírí. This is my first time. Ẹjọ́ chief, mo mọ̀ pé mo disappoint yín, ẹ jọ̀ọ́ má bínú.
Àtijọ́ àti mú.
Bẹ́ẹ̀ ni.
I feel your pain. Ọlọ́run, mo máa dúpẹ́ o. O ṣé o. N tó ṣòro ṣe níwájú ẹ̀dá àṣẹ rọrùn. Mi mọ̀ pé ó easy àti rọ́kùnrin báyìí. Ọkùnrin lèmi náà wà. Wọ́n lé wà expensive. Mo lè arọ́kùnrin gbé lówó kékeré.
Chief, chief, ẹ wọ́kùnrin, obìnrin lẹ like.
Ah, irú ọkùnrin ni mo like.
Obìnrin lẹ like, chief.
Bí mi gan ti gbé ẹ, mo ti mọ̀ pọ́kùnrin ni ẹ. Wèrè, ṣé bí rògbòn ni? Ṣé bí rògbòn ni?
Mo rò bí ẹnu kọ́ ọmọ Ìbò ni mí ni.
Ọmọ Ìbò ni ẹ, ṣé orí àtọkùnrin o àtobìnrin, gbogbo ejò jíjẹ ni. Tó bá wá ń gbọ́ pé hobby, what I love most, wọ́n pe nǹkan tí mo máa jẹ dé, ìwọ gangan ló jẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin ni mo like.
Ó dẹ̀, ẹ jẹ́ jẹ́wọ́, ẹ jẹ́ jẹ́wọ́ fún yín. Mo ń pọ́ọ̀jì lọ́wọ́.
Oh, I like it when you purge. When we purge and do this thing, so sweet, baby. Ó yá, bọ́ sórí bẹ́ẹ̀dì jáde.
Ẹ bá jẹ́ bọ́ sórí bẹ́ẹ̀dì, ẹ má nasty fún ma wà nasty o.
Wo bí nasty daddy náà ń pè mí torí mo já wèrè gan. Ó mọ orúkọ mi ní ODF Mondo Fo.
Chief.
Baby, ó yá dìde.
Ẹ má pè mí baby, ẹ pè mí bro, bro ni mí, aláyé àjọ wà pọ̀ ní.
Bro, we can do this together.
Ah, bro, we can Ah, ẹ ti láwọn chief.
Yes, we can. Let's do it, baby. Baby, let's do it.
Ṣáà mi náà, àwọn ọmọ ìta gbẹ kí ló ṣẹlẹ̀ pé àwọn ọmọ gbà bá sọ́kadà báyìí sì máa sọ pé àkà mọ́kadà ẹ náà máa fẹsẹ̀ mú náà ní àti mọ́ líle.
Ẹ̀gbọ́n, ẹ jọ, mo ń lọ sí nọ́mbà 8. Wọ́n ní street ló wà bó nọ́mbà 8 wọ̀. Mo ń lọ nọ́mbà 8.
Ok, nọ́mbà 8. Tó bá ti lọ street báyìí, nọ́mbà 8 àdúgbò ọ̀ngàn ọkọ̀ sọ nọ́mbà 8.
Bọ́lá Street, Bọ́lá Street.
Ok, tó bá ti lọ báyìí.
Akọ ìyá báyìí ó ti lọ fà fà wí.
Òkèlè, ah, ẹ̀gbọ́n, ẹ ṣé gan.
Stop, kí ló ṣẹlẹ̀ irú ah, kí ló ṣẹlẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Oya náà wà lẹ̀ owó mi wà lẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé.
Ọ̀nà ọjà fara wí sílẹ̀.
Ó nílé bẹ́ẹ̀ ta ni mo ẹ̀ṣẹ̀ rárá ni mi wá láìkẹ́. Mo ṣe wà ẹ mo ó yẹ kí n ti mú kan rò pé ẹ̀kọ́ fẹ́mi lówó kí n máa lọ one time.
Ẹ̀ tó wá fẹ́ ta síìmù náà mọ̀ ni.
Mi ò.
Àdó ta ni lójú ẹ̀?
Ẹ.
Ètò wà lójú ẹ̀.
Ẹ̀yẹ́ ẹ̀ lè mọ̀ kí mẹkáníìkì lẹ́yìn Chris Brown.
Chris Brown ni wàá dámọ̀. Èmi ò mọ̀ pé ó ti ní irun gbọ̀n ni.
Ah, ó ti nínú ìgbọ̀n, ó ti jẹ́ àwọn tẹ̀blík.
Ẹ̀ẹ́, sọ mùsùlùmí ni báyìí?
Muslim ni.
Alihamudulilayi o.
Allahu Akbar.
Èló ló wá fẹ́ tà báyìí?
Ẹ fún mi 120.
Ah, èyí ó dàbí ẹni pé èèyàn gba o jẹ́ fún ₦150.
120K. Ẹ mọ̀ kó tó wà lọ́wọ́ yín ṣá.
Ó mọ̀ kó kọ́ńtàtì rẹ kó mẹ́rin ra kọ́ńtàtì ẹ mọ̀.
Ẹ lè kó gbẹ̀gàn ọmọ gan kò mí, àní mi ò ń fẹ́ tà nǹkan tán ní sẹ́ẹ̀.
Ó dìlítì àwọn orin bẹ́ẹ̀ o.
Ṣé kí n lọ bá ẹlòmíì ta fún abẹ́rẹ́ Ẹ mú wá kí lọ
Ṣé wọn náà fẹ́ tà fẹ́ bá rẹ̀ balẹ̀ jàre. Kí ló mọ̀ iPhone kí gan ni ná?
13 Pro Max ni.
13 Pro Max. Kò sí wàhálà, ní sùúrù, wọn mọ̀ ó wá nísìn. Yín test ẹ̀ tí ó mọ̀ ó wá fún ọ.
Ẹ tún fẹ́ test ẹ kàn ṣòwò sí mi.
Ó mọ̀ owó wá nísìn. Ah, nígbà ṣé ó mọ̀ mú lọ ni? Ṣé tí ń bá rà ta ló fẹ́ rà?
Mo lè ta fẹ́ lómi o, ẹ má máa wáìnì mi o.
Wọ́n wà rà lọ́wọ́ rẹ̀ 120.
Ẹ dáhùn jọ.
Ó mọ̀ pé rà less privilege mo rà lọ́wọ́ ẹ ni.
Ẹ lè ṣe kí ní sèmi kẹ́rẹ́.
Sí iná kí n máa test ẹ lọ.
Mi ò kí ń ṣi, ẹ máa lò lọ bẹ́ẹ̀. Ah.
Tó wàá máa ń tì í ni.
Ẹ wọ, ẹ jẹ́ kó lọ, ẹ bá fún mi kan, ẹ máa pẹ́ ra ẹ̀kọ́ ìbò ní kíní kan.
Òwò ní fóònù tó.
Lẹ́wì. Afa ẹ̀jẹ̀.
Bàbá o.
Kí ló tẹ̀lé, kí ló lọ?
Dáadáa ni.
Fìdí, ìwọ fẹ́ sọ ijé mi rí, o fẹ́ sọ dájí, o ò lè ṣorí.
O ò ní rájé jẹun.
That say God punish you, punish your mentor.
Sọ́tọ́ ni o sọ yẹn.
God punish you, punish my mentor.
Ta ni mentor rẹ?
Ogun wọn kì í. You dey whine. Màá ṣègbà tí fún ẹ, wàá máa wá nẹ́tíwọ̀kì ṣé òun wáìnì mi ṣá.
Wọ́n máa ṣègbà bí dábàá sí Wálé.
Afa, ọ̀gá mẹ́kọ̀ọ́ wálẹ̀.
Ó kàn mú fóònù yẹn wá bí ni pé ah, òun fẹ́ ta fóònù. Mo bá wọn lókè. Olóhùn ó tà mọ́ sí mu yín.
Ṣé jẹ́jà nǹkan tó lọ fà tó sì yà mí lẹ́nu jù pé bọ̀bọ́ yìí yọ fóònù lọ́wọ́ mi 20 minutes mo ṣe ń gbórin.
Ábọ̀mù lẹ̀ ń gbọ́ ni.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni.
Ó yóò yín sókè. Mo wá tún rí fọ́tò ẹ wá mo tó tún wá fọ́ mi lẹ́nu, mo rí fọ́tò yín bẹ́ẹ̀, ó ní ẹ̀yìn Chris Brown. Ah, ṣé Chris Brown ní irùngbọ̀n ni? Ó lẹ̀ ti di Muslim. Kèfèrí lélẹ́yìí. Ẹ tó yẹ kó máa lo tẹ̀sùnbà ni. Àmì àṣẹ.
Olè kéékèèké lẹ́ ń já kiri, alpha nígà níwọ̀n yìí, owó mi ò wálẹ̀.
Ìbá mi ò lélẹ̀.
Ò wálẹ̀, Chris Brown.
Ṣé Chris Brown tiẹ̀ nu?
Achala ló wà ń bẹ̀. God punish you once again, come punish your mentor. Ó jẹ́ nǹkan ló ní nǹkan níwájú àwọn ọmọ oní nǹkan, ó farabalẹ̀ kó má lọ kàgbákùn nǹkan. Wá wọn ò tí ì já ẹ tán ṣá. Òkú àṣà ò ní balẹ̀ kó san kúnlékúnlé ẹ̀, ẹni tó ń kú ẹ. Sọ fún kó ṣọ́ra kó má lọ kúnlé oyin. Àti kàbọ̀ yá rẹ̀. Jíde wèrè.
Wọ́n ní òdìdé ẹ bá ṣe máa jalè káàkiri tẹ́mi bá wà ra fóònù yẹn tí wọ́n rí lọ́wọ́ tèmi, kí ló fẹ́ kí wọ́n máa sọ fẹ́mi? Rárá, Ozane lèmi, mi ń solófò.
Ozane.
Sorry, sir.
Ozane.
Yes, sir.
Okay, ọ̀rẹ́ yé mi, àfọyà pass like this.
Wọ́n ní o pass ibẹ̀ yẹn. Ọ̀gá kò tiẹ̀ wá yọ àtọ́làtọ̀ fáwọn náà àwa làbólè.
Màá ó yẹ kí n fún ní nǹkan lóòótọ́.
Ọ̀yá.
Sóyà wo tó bá canvas, àwọn olówó wà lẹ́yìn.
Máa pẹ́ dànù.
Fún mi lákàntọ̀.
Ṣé ti tù go?
Mechanic oṣù ọ̀gán.
Ẹ jẹ́ ṣé.
Ọlọ́pàá ọlọ́dẹ tó ń bá mi mólè rẹ̀ ń kú lélẹ̀. Ó wálẹ̀.
Ọlọ́run ló sọ wá níbẹ̀, kí ṣé wàá sọ pé nù.
Nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
Sóbò ló wà lọ́wọ́.
Ó fẹ́ gbowó lọ́wọ́ èmi ò ní nǹkan.
Rárá, ìsọyẹ. No punish me, punish my papa. Sorry, sir.
Ó yẹ pé àwọn èèyàn lórí burúkú. Eléyìí náà máa 250 ó lọ fà.
Fóònù náà la fi ń pè yín tá a bá ti mólè sà. Ó ní sóríire ìwọ lè yí o. Wọ́n pa á ni. Masala, ìwọ náà ní sóríire.
Ẹni tó máa lówó lówùrọ̀ ni, bó ṣiṣẹ́ lówùrọ̀ àdòló.
Ó máa ìwọ náà gùn náà.
Ẹni tó máa lówó lọ́sàn-án ẹ̀ o.
Bó ṣiṣẹ́ lówùrọ̀ kò lè lówó. Fún mi láì ta
Ṣàwárí ara rẹ̀ o, ṣàwárí ògo.
Òwò súnbọ̀ tí mo mú wọlé.
Ibo ló ti rà sí èyí? Ibo ló ti rí bọ́ọ̀lù yìí? Aláì, kí ló ṣẹlẹ̀?
Àṣẹ tó dis virgin jọ yẹn, mo kó dis virgin fún mi.
Aláì lélẹ̀.
Ẹ ọ̀bọ yẹn. Normal normal you try o. O go far. O ti afa maka nkọ.
Àwa wà nílé.
Makanaki. Eh, fine girl dey wèrè dey, má worry, mo wà pẹ̀lú ẹ̀. O ṣáà ń gbọ́. Má worry. Maka. Eh, káyì. Aṣọ pọ̀ bí togogo. Fine girl dey wèrè dey ọmọ ru tiẹ̀ káyì náà. Má lọ fà wá nǹkan tó ń jẹ́. Stay.
Máṣálá máṣálá wọn wèrè, kí ló ṣẹlẹ̀? Alóbíégún wà.
Kai maka. Na who sabi I dey run now? If you no sabi, if you run now, your tire go less. Ẹ filẹ̀ ẹ kó wù. Òun nìkan kọ́ ló máa kó wọn àtọ̀gá ẹ̀ tó kàn ń ṣe ni. Free dem be dey yarn apata. If the yarn finish, I go yarn gbogbo wọn pátápátá. Ẹ fún wọn lẹ́wọ̀ lọ́kàn tó bá gbọ́ gbà wọn ò ní kó bàtà délé. If maka dey come, bí a kò yà àbí kò bìlà. Tó o bá ti bìlà, ó máa dà sóbò ìyá ẹ̀, ó ṣáà ń gbọ́. Ó jẹ́ nǹkan ló ní nǹkan níwájú Makanaki ọ̀gá oní nǹkan, ó farabalẹ̀ kó má lọ kàgbákùn nǹkan. Wá o, bọ̀bọ̀, gas àbí kò wú àbí kò dúró, tó bá lọ wú, wàá kú. Makanaki.
Ace wo bí wọ́n ní wọ́n ló yọ jẹ́ máṣálá bí ó máa mọ bó ṣe ń gbérin gan-an.
Mi ò gbé ni, mi ò kí ń jí mo Ọlọ́run, but mo lágbára.
Wá! Ó fẹ́ máa yẹ̀yẹ́ mi tí wá, kí ló ṣe yẹ?
Mo ní o máa mọ bó ṣe ń lo English gan-an o.
Mo lọ school, I speak English. I'm a graduate.
Ó mọ̀wé gan.
I'm a graduate from the school of.
Ọ̀pọ̀ rẹ̀ ọ̀pọ̀ ló ń bèbè ṣé o mọ̀wé o ní lọ school. O mọ English, ṣé o yóò gba ó gba táwọn àyìnbí wo lórí tó sọ English láàrin wa. Na English matter dey follow tó bá fún ẹ ní upper, okay, ó ń kó guiding, ó fẹ́ fọ́ọ̀mù japin àbí? Ó ti ní wá kù.
Ogun fẹ́ pa ẹ ṣá. O mọ bó ṣe ń lò bọ́n.
Ah! Ìbọn ẹ ẹ ẹ ẹ Jésù bẹ́ẹ̀ ni mo mọ̀ bọ́n lò dáadáa.
Ṣé kúnlẹ̀. Jésù ilé àwọn ọmọ tó ń jalè wá, ṣé Jésù lè ṣe transfer fún ẹ?
Rárá.
God punish you, punish your mentor. Face kò máa gbọ́n nǹkan tó o bá ti gbọ́ tí mo bá ti fi ìgbà tí ìsá ti sí mi sí ẹ lọ́pọlọ. Kẹ́lẹ́ dára máa jà fún ẹ, kò ní jà fún network lásán, MTN everywhere you go. Má worry, face and listen.
Ẹ̀yà kò sí wèrè. Ghost. Level yẹn lọ drop ẹ̀ sókè bẹ́ẹ̀.
Káyì.
Máa ṣàlàwọ̀ wèrè idán burúkú. Ace. Nísìnyí mo fẹ́ ṣe kí ni fẹ́ yẹ kó ṣe example kan fún mi báyìí báyìí báyìí, ó ti yé ẹ. O ti rí gò tó wà lókè yẹn, o ti bá gùn yẹn gbà.
Ah! Irọ́ ti verify rí olórí burúkú wá ságbó sáyẹ verify ẹ fún ìyá ẹ bọ̀. Bàbá mi tó wá. Máa kà ṣó o fẹ́ ya wèrè? Ṣé mi ló fẹ́ náà bọ̀ sí ni? Mi ti yíbọn láti dé 16, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ máa ń bá ẹ jẹ́?
Wà á kí tó ń ṣe bí àsè báyìí. Ṣé kò fẹ́ yá àwọn tó sọ súnú ẹni ṣó ya wèrè ni? Mò ń bẹ̀ sọ̀rọ̀, ó ń gbọ̀n. Ògùn fẹ́ bá mi pa ewé kí n tiri bọ̀ yá ẹ̀ lójú ni. Ó ń ṣí èrè ṣá. Ó yá, stand well well. Sórí gò tó wà lọ́ọ̀kan yẹn. Ó ṣáà ń bá gò yẹn. Ó yá, ìgò yẹn kó jábọ́.
Èmi náà kàn dímọ̀ tẹ́lẹ̀ ni, èmi náà ń lò bọ́ o. Ṣe àrí bí kìnìún ṣe wà yìí yẹn?
Ayi fọ́ bọ́tù lọ sọ̀rọ̀.
Bó ṣe wà yìí yẹn tí bá tí pé mo lè yí sẹ́yìn
Wá ọ̀gbẹ́ni, mo lè jẹ́ ọmọ tami ò láyè ta yìí mọ́ lásán.
Ṣebí kí kò ti bàgò yìí ni.
Maka! Everybody go! Èké ti wọlé o, kí ló ṣẹlẹ̀? Wáyé, ìjà lọ méke wáyé.
Go, go, go!
Go, ní sọ.
Go, go, go!
Méke wá bá.
Drop your gun.
Kí ló ṣẹlẹ̀?
Drop your gun.
Ẹ wá ṣẹ́ mọ́. Ẹ ká yìí.
Drop your gun.
Ẹ wá ọ̀rẹ́ ní wá aláṣọ dúdú.
Drop your gun. On your knees. Go on your knees. On your knees. Go on your knees. Go on your knees.
Maka! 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 Ìyá òní kú re.
Mi ò sínú wọn.
Maka ìyá rẹ̀ ta lẹ̀ ta.
Keep short.
Mo délé lánàá, ara mi bù máa sọ gàràgà ni. Ìyàwó mi ìfọwọ́kàn mi tí mo ti dà. Mo ti mí sí ọmọ yẹn oṣù kẹta rèé tí mo ti délé kàn. Kí ló dé? Ṣé jọjọ́ mo fẹ́ ṣe gbogbo oyún dà?
Ẹ sọ̀rọ̀ nu, ẹ tó bá lọ òṣìṣẹ́ mọ́ nísìn tó kọ́ lọ báyàwó àtọmọ ńlé, kí náà máa jẹ?
Ìdájọ́ Ọlọ́run ó pèsè rẹ̀.
Èyí tá à ń sọ dùn torí gbogbo àwọn ẹlẹ́wọ̀n tó wà níbí pátá, kò sí ìta àmọ́ nǹkan tó gbé wọn débi.
Gbogbo wọn la dá mọ̀.
Àmọ̀gbà tán wọlé. Àmọ́ sórí èyí tó dàbí ẹ̀ràn ní ó sì sí yìí, àmọ́ nǹkan tó gbé débi.
Ara máa ń fún mi sọmọkùnrin gan kó má tiẹ̀ lọ ṣe pé síríà kìlà ni. Ó rí bí ṣe máa ń wọ̀ hànràn bí ajá báńkì. Bí máa ń ṣe bí ẹ̀hànà. Rọra súnmọ́ o.
Ẹja pè ká gbọ́ nǹkan tó.
Ẹ má pè é o, ní òráyè, má pè é o.
Ẹ
Má pè é.
Tẹ́wọ́dé ẹ 06 06.
Ẹ ó sì sì wọ́n ń pè á. Ó lọ sí. Wọ́n wo bí ṣe ń wò. Wọ́n wo bí ṣe ń wò. Ee ee sùn dúró ń bẹ̀ ibẹ̀, súnmọ́ wájú díẹ̀. Súnmọ́ wájú jùgílẹ̀ ó fẹ́ wá fún wa lọ́rùn mọ̀ bí ni. Ń gbọ́ pa àwọn ará ayé tó ń fẹ́ wá pa àwọn ará ọ̀run àwọn ìsàwọ̀ ọ̀run, kí ló gbé ọ débí?
Black Maria yín ni.
Ẹ ń gbọ́ wèrè.
Wo tètè máa bá a sọ̀rọ̀.
Àní kí ló gbé, kí ló kọ̀ rẹ, kí ló gbé débi?
Lékè lórúkọ mi.
Kí ló sọ ọ́ dèrò ẹ̀wọ̀n? Kí ló dé o máa faṣọ péńpé roko ọba?
Ọlọ́mọ yẹn kí n rà kó bá ní o.
O ti rélé iná. Ní tó bá wá sọ ọ́ dèrò ẹ̀wọ̀n tó jẹ́ o máa faṣọ péńpé roko ọba, ìní kò sọ fún wa.
Fàkàtì.
Ẹ ṣe, èèyàn kan jẹ mí lówó ni. Mo wá lọ bá pé kí ó san owó mi. Ó wá ní ẹ òun ò tí ì lówó, pé olùgbèsè tó bá gbẹ̀mí ẹ, ó ṣàpò òun yẹn á gbẹ̀mí.
Ó bá pàdánù.
Irọ́, mi ò pa. Ẹ máa gbọ́, mo ṣáà ní pé àlàyé èmi á gbómi tó kó mi báyìí o. Ló bá ní ẹ èmi á lọ gbóhùn yẹn lọ́rùn ni o. Ọ̀run bíi ti báwo? Eré mo rò pé ó ń ṣe. Bó ṣe kó àwọn boys sáré sí mi nìyẹn, àwọn márùn-ún bọ́n yìnbọn sí mi nìyẹn. Àfi gbà ìyẹn yìnbọn fún mi. Mo ṣáà ṣáàpọ̀ Ọlọ́run ní pé kí n tètè rí bullet mi. Mo wá yẹ bullet yẹn, mo wá fọwọ́ gbà. Bí ṣe fọwọ́ gbá bullet báyìí pa bá bó ṣe lọ ba ìkànnú àwọn márùn-ún yẹn nìyẹn. Wọ́n ṣàkùn mẹ́rin yẹn ní ẹ́ ó pa kejì wá. Bí ẹ ti ṣe gbé wọn jáde nìyẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ló da bullet mẹ́ta bòmí. Mo ṣáà fọ́ gbà pa pa pa.
Ọ̀rọ̀ rẹ ti ní kọ́ máa o. Bàbá wa ẹlẹ́bùbọn gan mọ yẹ̀bọn bó ṣe ń yẹ yìí, bó ló ṣe ṣe.
Nígbà tí mo fọwọ́ ṣáà gbà ṣá, mo ṣáà rí i pé wọ́n ti kú, wọ́n ti kú méjì. Àwọn méjì yẹn kò wá sí bullet nínú ọta bọ̀. Mo wá fẹ́ bá mi kọ́ wá bá mi jà bí ṣe dì wọ́n gbà lórí báyìí, mo wá lẹ orí wọn pọ̀, orí wọn dẹ̀ fọ́ká.
Ṣé ìwọ wà nù jagunjagun ni? Àbí wọ́n ń gbọ́ ti jà tó ń ṣe? Mo ní o sọ́ra fọmọkùnrin.
Bí orí yẹn ṣe fọ́, ó wá gbé ọrùn àti bọ́dì nìkan, ó wá gbé lọ station, ó wá lọ rìpọ́ọ̀tù pé èmi ti pààyàn o. Ọlọ́pàá wá dé, ọ̀hún tí ẹ pẹ́ tẹnu mi, wọ́n sọ mí sẹ́wọ̀n ní ìgbà tí mi sí ní lọ́ọ̀yà.
O gbọ́dọ̀ gbọ́ tẹnu rẹ̀. Ọ̀rọ̀ rúrú ló ń sọ lẹ́nu, ọ̀rọ̀ òpònú.
Ọ̀rọ̀ gan.
Níbo ni ẹni tí wọ́n ti fọ́ lórí lọ rìpọ́ọ̀tì station? Ṣé kán tó fọ́ lórí ló ti lọ rìpọ́ọ̀tì lẹ́nu pé ẹ dákun o, wọ́n fọ́ mi lórí lọ́la o, mo tètè wá sọ lẹ́ni o? Àbí bó lẹ́ni tó ti fọ́ lórí, bó ni ó ṣe lọ rìpọ́ọ̀tì?
Ẹ orí ẹ ló fọ́, ọwọ́ ẹ sì wà, ó kọ statement ni.
Máa lọ.
Ọ̀rọ̀ tí tán.
Máa lọ kó bí. Mo sọ fún ọ, mo lálá gànà léèyàn. Kọ́lọ́mọ jẹ́ kọ́lọ́mọ jò pa wá bí. Èmi ò má pè mọ́ o. Olórí ibú ni ọ́. Ó na àbí kí ló wọ̀? Bàbá rẹ̀ ó kú bí. Bàbá rẹ̀ ó ṣẹ̀wọ̀n. Ẹjọ́ ló ẹlẹ́sìn.
Ẹjọ́ òfò tán ló.
Ìwọ tó ṣe pé ẹjọ́ ló ròròrò tó sọ dèrò ẹ̀wọ̀n. Ọmọkùnrin ni. Ẹbí òun ló sọ pé inú mi ìbádùn tẹ bá lè tẹ̀lé mi dé general. Irú ọmọ yahoo yìí sí báyìí, ìjàpá mẹ́ta làbánú mọ́tò ẹ̀ pẹ̀lú pósí pósí kékeré làbánú mọ́tò pẹ̀lú kọ̀ìnkọ̀ìn kọ̀ìnkọ̀ìn haúsá làbánú mọ́tò ẹ̀ pẹ̀lú ọṣẹ pẹ̀lú bedsheet ẹlẹ́sìn.
Àwọn wèrè.
Ẹ̀wọ̀n ọdún 7. Bàbá rẹ̀, bàbá rẹ̀ lọ́mọ ṣiṣẹ́ ìṣó olóṣì wo bí.
Àà alẹ́ tí gbogbo ilé wa dá tó dá páropáro ìyá báyìí. Ọmọ àlè iléèwé ìdàgbà ọlọ́mọ ṣeun o. Ṣàjẹ́ mọ́ ọ lọ bí tí mo ní mo fẹ́ lọ iná. Kábíyèsí tá mò ń wò yìí. Ìwọ lọ ìrìn ìyá kẹsẹ̀ tèmi kó ṣe wá jẹ́ mi mo kọ́kọ́ pàdé ẹlẹ́wọ̀n. Káàbọ̀ o, káàbọ̀. Bọ̀dá lèkè tẹ̀ wọ́n dé o, káàbọ̀. Ẹni awí fún ọba jí ó gbọ́ àsọ̀sọ̀sọ pé ibi tẹ́ ẹ padà bá já náà, ẹ padà bá yàrá gbọ́ tọ́ílẹ̀tì náà ni. Ẹ sáà kú oríire. Àwọn náà ni gbogbo ara alẹ́ ẹ bọ́ ta o, bọ̀dá ń kí ló dé dákúnjẹ sọ̀rọ̀. Ọmọ tó fojú wa rí bí ni ṣebí torí pọ̀ sí lé ni. Gbogbo ara alẹ́ ẹ káàbọ̀, ẹ bóde o, ẹ̀gbọ́n yín dé, ẹlẹ́gbọ́n àgbà àwọn tẹ̀wọ̀n dé. Gbogbo èèyàn ní gbàdúrà pé káwọn ò rí ibi ire lọ. Bó wàá ní ṣe ń sẹ̀yìn náà, kí ló ṣe bàdá lékè? Ẹ tẹ̀lé wọn, ọmọ ìyá yín kú ni. Ìrora máa ń bí. Àmọ́ ìwọ gèsè èèyàn rẹ̀. Ó lè gbé eyín òkè lọmọ ìlú o. Ó ti ní wọn ò ní rí mú, wọn ò sì rí mú náà. Eléyìí bá wà padà mú inú ẹ̀wọ̀n náà ti mú.
Ẹ jọ̀ọ́, mo ti fi máa fẹ́ bí inú compound ibo lẹ́sìn máa ráwọn sí ìtẹ̀wé yìí.
Ilé Bone Street ni.
Ẹ wí pé.
Wọn ò dream ẹ̀ tán lẹ́yìn.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Tí tàwọn ta ní ní.
Prince Àríkẹ́ àbí kí ló ti ń pè yín? À ń ṣe àbòsí bọ̀. Ẹ wá ráwọn olórí burúkú méjì tó kúra ọ̀bẹ tí wọ́n bá wọn fẹ́ yín.
Sórí yín ò yìí.
Ẹ filẹ̀ o, ẹ fi bọ̀dá kàtí mò ń kaṣọ lọ́rùn lẹ́ o.
Àjọ àti ìṣàlùwò nǹkan tó wà lára mi jẹ́ má bàa.
Oríṣi láwọn rí. Àbúrò bọ̀dá tó tẹ̀wọ̀n dé, ẹ̀rí ẹ̀rẹ̀ bá mọ̀lẹ́bí yín ó jẹ́ kó sì wà. Àkókò mọ bí ẹ ti rí di ibú di orí ibú tẹ.
Hip surgery mo ṣe ṣe.
Ó pọ̀.
Ayọ̀rọ̀ máa tẹ̀lé artificial ni.
Káká sùn sáà o. Ẹ̀gẹ́ dùn.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Sorry o, I'm looking for Leke.
Ẹ fi tẹ̀wọ̀n dé sí lẹ́yìn sà.
Ó nà mú.
No, kò kí ń ṣe Tẹ̀wọ̀ndé lórúkọ ẹ̀ o, Májìyàgbé ló hand orúkọ ẹ̀.
Àṣẹ eré lèyí, ó jìyà gbé. Àwọn aráalé ẹ̀ jìyà gbé. Bàbá bàbá ẹ̀ jìyà gbé. Ìyálà yé ẹ̀ gan jìyà gbé. Ẹlẹ́wọ̀n lẹ̀ ń béèrè.
Ẹ̀yin ladies, ẹ wò,
Mo mọ ohun tí mò ń sọ. Olúwalékè Májìyàgbé lorúkọ ẹ̀ mẹ́. Kò kí ń ṣe tẹ̀wọ̀n dé mẹ́. Méjèèjì lè máa jẹ́ déédéé bọ̀ mo mọ èyí tó dénú ẹ̀.
Tẹ́ ẹ bá ti gba báyìí, ẹ ti rí bọ̀dà Lékè tẹ̀wọ̀n dé ń bẹ̀. Ẹ wá sí wáyà báyìí. Ìkìlọ̀ wá rèé o. Tẹ́ bá ti débẹ̀, ẹ rọra máa ṣe o. Kó mọ̀ wá di pé wọ́n gbọ́n tẹ̀wọ̀n, wọ́n gbọ́n mọ́ yín la. Ogun èṣù mọ́. Ogun èṣù mọ́ ìgbé ka mọ́ o. Orí iná o.
Lékè, o rántí ojú mi mẹ́.
Mi ò rántí ojú yín.
Ok. Èmi ni Honourable 100 tó pàdé lọ́jọ́ tó fẹ́ lọ sí interview tó bá mi tún mọ́tò mi ṣe lọ́nà. O rántí mẹ́. Tí mo gba CV ẹ sọ́wọ́ ńjọ́ yẹn.
Tí mi ráyè lọ sí interview yẹn mọ́.
Exactly. Ṣé o ti rántí?
Ẹ káàsán.
No, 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 stand up, stand up, stand up, stand up. Mo dẹ̀ ti ń try láti reach ẹ. Nọ́mbà ẹ ò lọ, mi rí ẹ get through. Why? Kí ló ṣẹlẹ̀ mẹ́?
Fóònù mi ni o, nǹkan tó ṣẹlẹ̀ náà ló jẹ́ kí mi ò fóònù sí lọ́wọ́ mi ní sà.
Damn. Anyway, o sì ní interest nínú iṣẹ́ yẹn, right?
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ẹ mo ní interest sà.
O máa ṣiṣẹ́?
Bẹ́ẹ̀.
You are capable, right?
Bẹ́ẹ̀ni sà.
No problem. You're smart though. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, o lè gbé Èkó náà.
Mo lè gbé l'Ékòó.
O lè gbé ní Lẹ́kí.
Bẹ́ẹ̀ni.
Okay, no problem. Sori, I'm travelling, yeah? Tí mo bá dẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn, mo máa fẹ́ jẹ́ kí ẹni tó wà capable kó máa bá mi monitor iléeṣẹ́ mi. Now you be the manager. Is that fine?
Ẹ ṣeun.
Stand up. Kí ló dé? Stand up, man. Ọkùnrin yẹn. Don't just spot straight to me, man. Kò sí problem. Ṣé o ní account number kí n fún ẹ ní some cash right now?
Mo ní, mo ní.
Okay. Tí máa fún ẹ níbi 1.5 million, are you okay by it?
Ṣé Frank mi?
Man, mo ní kó má prostrate. O tún kúnlẹ̀, man. Damn.
GT ni mo ń lò.
Good.
01.
GT ló ń lò àbí?
01.
Wait, man. Ní sùúrù. Ó yá, pé account number yẹn.
01.
01.
303.
303.
214.
214.
69.
Ọlálékè Májìyàgbé.
Májìyàgbé, bẹ́ẹ̀ ni.
That's your name?
Bẹ́ẹ̀ ni sir.
Yeah, of course. Mo rántí. Ó wà lórí CV ẹ. Okay, no problem. But you send 1.5 million yẹn sí ẹ. Man, you scaring me, man.
No, sir.
So why me?
Rárá sir, rárá sir.
Don't do that, man. I understand though. Kò sí problem. Jẹ́ kí n fún ẹ card mi. So you can call me. Pè mí o.
Mo máa pè yín sir. Sir, ìjọ́ ni kí wá sí ọ̀dọ̀ yín báyìí?
Make sure kó jọ́la. There is no time to waste, yeah?
Mo lè wálé nínú ọ̀bẹ àkàjọ máa lọ.
No, jẹ́ kó dọ́là.
All right, sir.
Ṣó ti gbọ́?
Ẹ ṣé gan sir.
Ṣó ti gbọ́?
Ẹ ṣeun gan sir.
Ọlálérè.
Sir, Ọlálékè sir.
Ọlálékè.
Bẹ́ẹ̀ni sir.
Májíyàgbé.
Oníjìyàgbé.
That's sweetest part of it.
Ẹ jẹ́ ìsìn yín síwájú díẹ̀ sir.
No, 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 no problem. Ó lè jókòó. Tòbó ti rántí mi dáadáa sìn.
Ah, bẹ́ẹ̀ni sir.
100 ni o.
Bẹ́ẹ̀ni. Ah! Ah! Àṣẹ mi padà fúnra, àṣẹ mi padà.
Olówó lọ́wọ́ aláwọ̀dẹ dìyẹ ló máa dà. Oníṣẹ́ lápá aláwọ̀dẹ dìyẹ ló máa dà. Iṣẹ́ tó lè lọ lẹ́ ń ṣe ẹ̀mọ́ aláwọ̀dẹ dìyẹ ló máa dà. Tọ́ba ní ẹ̀gbọ́n àdúgbò rẹ̀ o. Ó ti di èfúlà 40 gangan. Èfúlà 40 gangan ni. Ọmọ tí ó tó mi kó má lọ máa gà mí pẹ́lẹ́gbọ́n àgbà o. Ọlọ́jọ́ kájọ ọjọ́ ń lọ. Àkókò kò dúró dẹni kankan. Òwúrọ̀ lọ́jọ́. Òwúrọ̀ lọ́jọ́. Jẹun oníṣe, jẹun oníṣe kó má yà lábùkù kalẹ̀. Alábà fresh, ẹni ṣiṣẹ́ ló máa pawó. Èyí ò dayọ́ níná, tọ̀hún ò dayọ́ níná. Pálapàla ìlú apala, pálapàla ìlú apala.
Lè lọ lẹ́yìn